Àgbàlá Gabriel lẹ́ẹ̀kan náà bá mi pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà bí Allahu Akbar.
Allahu Akbar.
Á kí wọlé wọlé
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ọlọ́dún.
Ah ah.
Àṣewẹ́rẹ́ jayé.
Bó wà ní. Àti àti hùn àti hùn hùn.
Ìtọ́nà bó ṣe yóò ṣe.
Wà láyé.
Ẹ̀rí kan small body.
Big angel.
Ìtìjú pọ̀. Wòlíì àgbà. Ẹ bá ń pariwo Ọlọ́run.
Allahu Akbar.
Ẹni ọmọ mi máa kì í sẹ́gbọ̀n tí a ní.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú.
Yá wo àwọn tí mẹ́rin bóyá wọ́n ń tẹ̀lé wa bí ọ̀rọ̀ ọjọ́.
Àwẹ̀ ni.
Ẹ bá ń pariwo Ọlọ́run kí n gbọ́dọ̀. Lórí bá àti ọ̀sáfẹ́ wọn rí ọ lónìí. Allahu Akbar. Orí kan. Orí táwí. Orí táwí. Orí táwí. Bá ń sọ gbọ́dọ̀ tóbi náà kẹ́nà.
Allahu Akbar.
Mi ò gbọ́ dáadáa.
Allahu Akbar.
Ẹ jọ̀ọ́. Ẹ má dúró báyẹn, ẹ jẹ́ ká máa lọ sí ìjókòó wa. Àbá mi bù.
Ayakumullah.
Súnmọ́ mi bí báyìí.
Lẹ́mi lẹ́yìn. Ẹ jọ̀ọ́. Àmọ̀pẹ́yìn náà wá ọpẹ́lọpẹ́ kámẹ́rà.
Bàdàn tó la ń bẹ nínú mọ́sálásí Ajímọ̀bí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ̀ àbá mi àgbà Kígbà Sàláwà ń jọ Sunday.
Àbíbó wa ni.
Kò lè pàtẹ́wọ́, kò tún lè kọrin. Bàbá Ajíbọ́lá, àdùkúnlẹ̀. Kò lè pàtẹ́wọ́, kò tún lè kọrin. Ó wá ń ṣe síbẹ̀síbẹ̀ bí
aláìmọ̀. Kò lè pàtẹ́wọ́, kò tún lè kọrin. Ó wá ń ṣe sùnmẹ̀sùnmẹ̀ bí aláìmọ̀.
Kò lè pàtẹ́wọ́, kò tún lè kọrin. Ó wá ń ṣe
Sùnmẹ̀sùnmẹ̀ bí aláìmọ̀. Kò lè pàtẹ́wọ́, kò tún lè kọrin. Ó wá ń ṣe sùnmẹ̀sùnmẹ̀ bí aláìmọ̀.
Ìjọ ọpẹ́ rẹ̀ dà o.
Ìjọ ọpẹ́ rẹ̀ rèé.
Nítorí bàbá Gabriel, àtẹ́wọ́ ọpẹ́ rẹ̀ dà o.
Àtẹ́wọ́ ọpẹ́ mi rèé.
Gbogbo ara mi o.
Máa fi gbé Jésù rẹ̀ ga.
Pé gbogbo ara mi o.
Máa fi gbé Jésù rẹ̀ ga.
Ijó ọpẹ́ rẹ̀ dà.
Ìjọ ọpẹ́ mi rèé.
Tó lè jó ni. Sọ pé àtẹ́wọ́ ọpẹ́ rẹ̀ dà o.
Àtẹ́wọ́ ọpẹ́ mi rèé.
Á gbogbo ara mi o.
Máa fi gbé Jésù rẹ̀ ga.
Ijó ọpẹ́ rẹ̀ dà o.
Ìjọ ọpẹ́ mi rèé.
Àtẹ́wọ́ ọpẹ́ rẹ̀ dà.
Àtẹ́wọ́ ọpẹ́ mi rèé.
Lọ́tò ìtọ́lá níbi tó jòkó sí bá mi pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà àti gbogbo agbó yìí nì. Ó pariwo ẹ̀ dáadáa ti gbọ́. Ee ee gbogbo àwọn táwọn abíbà àgbóhùn yín dókè torí Ọlọ́run. Ẹ jẹ́wọ́ èèyàn ọmọ fún àǹbẹ̀ bíbà yìí. Ẹ jọ ní ìṣẹ́jú kan bá mi nàka àtàyà sókè báyìí kátà ní fa ọbẹ̀ ńlá.
Ìka alábẹ̀ ni o.
Ẹ bá mi nà sí Pásítọ̀ Dr. Gabriel Amusan JP. Ọ̀pọ̀ arúgbó Àgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí gbogbo wa ń wò káàkiri àgbáńlá ayé.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi nàka yẹn sí pásítọ̀ mi tí wọ́n jòkó sí.
Màá fọ́lù ẹ̀.
Bá mi nà sí pásítọ̀. Pásítọ̀, ẹ jòkó sà.
Torí Ọlọ́run.
Ẹ jòkó torí tọ́lọ́run sà. Sẹ́yí ẹ̀kọ́ máa pọ̀ lára bàbá yìí tó pọ̀.
Wàláyì.
A ti sọ̀rọ̀ púpọ̀ bíbá yìí sà.
Ah ah.
Ọ̀pọ̀lọpọ̀ ní máa wò ó pé àbí tí ibùjókòó báyìí wọ́n bá wáyé àbí wọ́n dẹ́ta fún wa ni.
Eh, eh.
Bàbá bíbù.
Àbí wọ́n dẹ́takú fún wa ní.
Sọ.
Pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò pé tí irú ìjókòó báyìí bá wáyé àbí wọ́n dẹ́takú sí wa ní.
Àgbàlá.
Ee.
Tá a bá dẹ́ta kú fún yín, ọba tó jọ ní wa ni ó mú wa.
Àmín.
À ń fẹ́ sọ̀kan ní Ìsìlámù ni.
Bẹ́ẹ̀ ni.
Lágbàáyé.
Àjọ lẹ̀pọ̀ ni o.
Gbogbo ń tẹ́ ń ṣe láàrí.
Ewúrẹ́ olóhùn sọ́kọ̀ àgùntàn.
Àbá bíbù.
Ẹ̀hán.
Àmì ọmọ pé èrò lé.
Wàláyì.
Yàmẹ̀.
Inú jì gan.
Jọ́gà ọ̀gá wa ni. Bàbá wa, àwọn aṣáájú wa ni.
Bẹ́ẹ̀ ni.
Èrò ẹlòmíín lé.
Ó le gan o.
Pé ibi tá ń lọ yìí agbára gbogbo ẹ tó rí iṣẹ́ yìí tẹ̀ ń ṣe tí ò bá ti gbà fún yín. Lọ́wọ́ pa.
Ẹ tiẹ̀ ló mọ́gbà ni.
Àti lọ́ọ̀rẹ́ mà lè.
Ẹ ló mọ́gbà ni.
Àti rọ́nà kọjọ́ mà lè fún. Ẹ wo iye ojú ẹ ń tẹ́ ẹ yọnú àdánwò.
Àti hùn.
Ẹ̀yin àti bàbá mi olùṣọ́.
Bẹ́ẹ̀ ni.
Kú ọmọ yẹn jẹ́ máa lójú olùṣọ́. Ẹ wo iye ń tẹ́ ẹ yọnú àdánwò. Ẹ wo iye ń tẹ́ ẹ sọdẹ donílé. Ẹ wo iye ń tẹ́ ẹ sọdọ ọlọ́kọ̀.
Ẹ tẹ́ ẹ sẹkún ẹ̀dẹ̀ rín.
Ẹ wo ẹni tó ti parí, ó ti rọrẹ ẹ̀pẹ́ nínú ayé pé ayé ìmú ti tán. Ibo lòun fẹ́ gba ikú lọ́kàn.
Ìyá àtọmọtẹ kọ́lé fún arí.
Ẹ wo iye ń tẹ́ ẹ sọdọ onílé. Agbára àṣẹ ń tẹ́ ẹ mú wá lọ́rùn ni.
Allah. Àti ìrìn tọ́lọ́ fẹ́ sí nìyẹn.
Ẹ wá mú wá lọ́rùn ẹ̀ bọ́ ẹ̀ dáwọ́ bò ó. Gbogbo ayé dẹ̀ ń rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹkún ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín o.
Àmín.
Ẹ bá nàka, ẹ bá ń sọ fún wọn pé kò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín.
Ẹkún ò ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín o.
Ẹ ní sunkún.
Ẹ ní sunkún.
A ní wáyé tì.
Àní wáyé tì.
Bí a ti tọrọ fún yín, kórìí bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Pásítọ̀, pásítọ̀, kórìí bẹ́ẹ̀ fáwa náà.
Àmín.
Kórìí bẹ́ẹ̀ fọmọ wa.
Àmín.
Kórìí bẹ́ẹ̀ fẹ́ bí wa.
Àmín.
Wala la hawla wala quwwata.
Ila billah ali razi.
Mo dúpẹ́ lọ́wọ́ yín sà. God bless you, sir.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, sir. Olúwo ní fi yín sílẹ̀.
Àdúgbò wa ni.
Bàbá mi, mò ń bọ̀ níwájú yín, àdúrà tí yín ló ga jù.
Wàláyì.
Àdúrà yẹn ga púpọ̀.
Bàbá tó jí wọn tutù.
Àwọn ẹjọ́ àwọn tá a dúró yẹ jẹ́ kí.
Àtàgùn mọ́ bí o.
Àwọn àṣírí kan jẹ jáde tó pọ̀ láwọn tó kéde yín sáyé pé ẹkún àwọn ọ̀dọ́ yín ló ti dẹni.
Wàláyì.
Olùsọ.
Ẹ̀ tó wà nílẹ̀ tó tara yín gòkè.
Bàbá mi, wọ́n sọ gbangba ń bí lẹ́nìí, gbogbo ẹni tí ń gbọ́ mi, bá mi sípò. Tọ́lọ́ ní ọ̀sẹ̀, bàbá tó bí èmi náà Kírísítẹ́nì ni.
Wàláyì. Sẹ̀lẹ̀ ni wọ́n.
Kírísítẹ́nì bàbá tó bí mi.
Wọ́n ní ṣọ́ọ̀ṣì lọ́mí.
Ó bẹ̀ mí sẹ́ni, kò nídìí kó àná ìsìn. Ó ti yẹ.
Nígbà ilé wọn sọ yín lé kí wọn mọ̀ kẹ́kẹ́
Ibi tó tèmi lọ ni mo lẹ́gbọ̀n tó jẹ́ pásítọ̀.
Wàláyì.
Àgbẹ̀mọ̀ ọmọ ìyá kan náà.
Ọmọ bàbá.
Ọmọ bàbá mi, bàbá kan náà, ìyá kan náà. Ẹ̀gbọ́n mi ń bẹ pásítọ̀ ni. Ó jẹ́ yèmí sẹ́ ní ibi tí mo gbé tí mo yẹ. Pásítọ̀, ọ̀rọ̀ ń bọ̀ sà, Olúwo ní dójú àdúrà tì yín. Àpíṣẹ́ tí wá yín lé ní o. Adúpẹ́ gan, àmọ́ gan. Ọlọ́run ní jẹ́ ayé kulẹ̀.
Àmín.
La hawla wala quwwata.
Ila billahi razi.
Tọ́lá ní ọ̀sẹ̀ máa mi àgbà síkò. Gbogbo ẹ ọ títọ́ ọdún bá pariwo síkò lẹ́ẹ̀kan náà kí gbọ́. Sẹ́mu orí kan sí. Ooo, tó a bá wí kó kè lẹ́lẹ́kẹta tí ẹ ò ní bàjẹ́ lẹ́lẹ́. Jọ́bọ̀ tí bá pariwo náà ní bá pariwo tọ́lá ní ọ̀sẹ̀ náà. Bá tó wí lẹ́ẹ̀kan sí. Bí àwọn sọ́kẹ́ báyìí, gbogbo ọmọ tiẹ̀ náà ní ọdún kó pariwo tọ́lá ní ọ̀sẹ̀. Bámi bá a ti ń wòye lágbàáyé yẹ ní dògbò.
Àmín.
Ẹ ti kó dùnú bá wa. Wàláhì, dùnú lálẹ́ kó bá wa lé ní. Bámi, ẹ kún ní gbẹ̀yìn ọ̀rọ̀ yín sà.
Àmín.
A lọ síbi item number 3. Ètò ẹlẹ́ẹ̀kẹta. A rí kí wọ́n mú fóònù yẹn wá.
Ariwo kò sí.
Gbogbo abiyamọ tí mẹ́mí bá ń tẹ̀yìn ọwọ́ rẹ báyìí.
Wọ́n ní o tẹ ọfẹ́ gbanjí ó máa sìn náà.
Ẹ bá wa tẹ̀yìn ọwọ́ yẹn.
Adìẹ bírẹ́là.
Ẹ tẹ̀yìn ọwọ́ yẹn.
Ó di tiẹ̀.
Àlámútàrà káyífà kan láàké tàbátì àdá kan.
Ààrẹ.
Máa gbọ́. Ọlọ́run wọlé apá àfẹ́bí panúdé yàn yín ni. Ọlọ́run wọlé apá àfẹ́bí panúdé bí ilé ní. Àtúwá ṣẹ́kìnì à ń bẹ́nu àwẹ̀. Àyíbẹ̀kọ́ wá gbé ọwọ́ sókè báyìí, jọ́ lọ́wọ́ yẹ kó gbé òkè báyìí.
Bẹ́ẹ̀ni.
Bọ́ bá ṣe pẹ́ yẹn bá wa rí ẹni tí òun wá bí báyìí. Aburú kankan ò ní sí ọ́ táwọn òfin.
Bẹ́ẹ̀ni.
Táwọn ẹ̀ bá tó tán, o tún bẹ́nu dùnú lọ ni.
O lè fún yẹn kọ̀rọ̀ tó bá lè jáde gbangba.
Àti fún ẹ ìṣẹ́jú 10 ti kọjá.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ bá rí ihe, tó bá ṣe kó ọba wa rí ihe ni, tó o padà mú wá, aburú kankan ò ní sí ọ.
Àmín.
Àmọ́ tó ìpọ́ bá wá yọ fọ́ọ̀nù bíbá yìí, owó iyebíye lọ yọ ọjà yọ lọ bíbá yìí.
Tó wá gbọ́ lẹ́ẹ̀bẹ̀.
Àwọn ké fún ẹ sìn.
O jẹ́ lọ́wọ́.
Ká tó parí àwẹ̀ yìí, ọ̀ ń lọ pàdé àgbákò tiẹ̀ nìyẹn.
Ẹ̀yin tó máa sìn náà. Ó di tiẹ̀.
Àádẹ́ kan sáàmù lé ẹ lórí.
Tó pọ̀.
Bá mi tẹ́yìn ọwọ́ rẹ, gbé sókè dáadáa báyìí. Bá a ti pọ̀ tó, Ọlọ́run wọlé gbogbo wa nínú àwẹ̀. Àjókòó kún ọ láti wá gbọ́rọ̀ rẹ Ọlọ́run. Lẹ́rú náà bá wọ bí yìí lọ yọ fóònù méjì lọ. Ọba alájẹmọ́nú tòun lọ. Ẹ̀gbọ́n sọyọ jẹjẹmọ́nú wà lẹ́yìn àjẹpọ̀ ni.
Ajẹ́pọ̀. Ajẹ́pọ̀.
Àjẹpọ̀ ni. Eléyìí jàjẹpọ̀. Olúwa bíọ́. Ó ti di náà ní àbí?
Gbogbo oyé ojú ẹni bẹ́ẹ̀ tó ń wọ̀nyà yìí tó fẹ́ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti ń kú òbí ẹ lọ pàdé àgbákò nù. Ẹ lọ pàdé àgbákò yín nìyẹn. Ẹ ní kúnlé àwẹ̀ yìí tẹ́ fi tán.
Àmín.
Bẹ́ẹ̀ bá ní àdéhùn tẹ́ ẹ̀ láyé bẹ́ẹ̀ tún rí mọ́. Wọ́n dàbí bismillahir rahmanir rahim. Tabbat yada abi lahabin wa tabba. Ma aghna anhu maluhu wa ma kasaba. Sayasla naran zata lahabi wa imra'atuhu hammalatal hatabi fi jidiha hablum. Bismillahir rahmanir rahim. Ẹgbẹ́ owó lọlẹ̀ ẹdójú ẹ lọlẹ̀ báyìí. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil. Alam yaj'al kaydahum fi tadlil wa arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijjil faja'alahum. Ẹ fi owó ẹ ẹ bẹ̀rẹ̀ ẹ bí ojú kó sí.
Ó di tiẹ̀.
Ó di tiẹ̀ òru nù.
Wọ́n fún ní tí ó máa sìn náà.
Bọ́ ọba lọ́wọ́ á gbà wá gbọ́.
Àṣẹ̀ṣe adìẹ tí Bọ̀rọ̀.
agbá sí Ọlọ́run dé yìí náà. Àbí tó ọba mu wá lókun.
Tó bá mú wá.
Bọ́ bá ṣe pọ̀ orí yé ọba wa mú wá bí.
Wọ́n rí lórí.
Wà láyé tàláyé. Àbúrò ní sí ọ. Àmọ́ tó ọba bàjẹ́ mọ́nú rẹ nu. Ọ̀tẹ̀ tí ọ̀họ̀ lọ́wọ́ ọba lọ́wọ́ káwé lù.
Bẹ́ẹ̀ni.
Àtúní tú ọ láti rí tó ọba mu wá. Báyọ̀ bá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn special guest of honour wa. Èyí tá a bá ti pè tí a bá ti dé níbà yìí. Chief àbí Engineer Dọ̀tun Sanusi Jagun Olúbàdàn of Ibadan land. Ṣé wọ́n ti wà bíbá yìí pẹ̀lú wa? Wọ́n ti wà bí? Ambassador Muhammad Taofik Arapaja Olúọmọ Baba Allahu Akbar. Àwọn òkè wa ni wọ́n súnmọ́ wa tán. Chief Magaji Kọ́lá Olóòtú bá a sọ̀rọ̀ of Yorùbá land. Ẹkùnú ẹkùn.
Ẹ̀bùn kó lọ fà. Ẹ̀bùn síáṣíá.
Alhaji wa Abdul Jalil Abdul Karim Magaji Adala.
Lọ́gbàlọ́gbà.
Ọ̀gá kan.
Ọmọ iṣẹ́ tó pọ̀.
Ọ̀nà ibu tètè wọlé àbí. Stanley odidi ọmọ. Bá a ṣe ṣe wúlé kẹ́nẹ́.
Ṣéèkù.
Ẹnjí ò ní kú láéláé. Odidi ọmọ. Ọ̀kan fún ọmọ.
Bẹ́ẹ̀ni.
Yàrá bì.
Àbí hàn ọmọ.
Àbí pamọ́ náà ń bẹ̀.
Abala wa.
Òkú náà ń bẹ̀ wọ́ ọmọ.
Ọlọ́mọ fún wa ló kù.
Chief Sunday Adeniyi Adéyẹmọ. Ah! Ìgbòho sá. Ah, má jẹ́ nǹkan yẹn o.
Inú àwẹ̀ lẹ̀ mà wá. Ẹ máa ṣe láyọ̀ lò.
Ẹ jọ̀ọ́ níbi tí Alhaji wa Abdulhamid Muhammad Yakub Magaji Abinuwọ̀rọ̀. Ó bà jẹ́ tì.
Ó bà jẹ́ Ẹ̀hẹ́n.
Ó máa lógo ni. Àbá.
Ó dá.
Agara. Ó bà jẹ́ tì. Sórí tó bá ti ní inú gbogbo ayé mọ́mọ́. Àwọn kan bẹ. Bọ́dà yóò máa dá sísá. Ó bàjẹ́ tì. Wọ́n ti wà níbí báyìí pẹ̀lú wa bí. Wọ́n ti wà níbí báyìí.
Yes.
Allahu Akbar. Alhaji wa Abdulhamid Yakub Magaji Abinuwọ̀rọ̀ wọ́n bẹ ní ìlú London lọ́wọ́ báyìí báyìí. Ẹni tó wá sojú wọn. Wọ́n ti wà níbí báyìí pẹ̀lú wa. Ṣé ká wọ bí iṣẹ́ wọn báyìí ni?
Ẹni lálàṣe.
Bismillah. Ẹ tẹ́ pé kíní lọ́ọ̀ mi ọwọ́ ṣẹ́ o.
Ẹ wọ ṣe Adébísẹ́ má ṣe àgọ́ lẹ́ni. Abẹ́ ń fọ́ ni.
Kí ọ̀gá máa fẹ̀yìntì lọ́wọ́ mò ń ṣe ọ̀rẹ́ ni. A máa lọ síbi first lecture insha Allah ní àìpẹ́ yìí.
Oníyàndọ́lọ́.
Bámi àgbà Kéwùgbà Gold. Wọ́n ti súnmọ́ bíbá tí ọ̀gá wa gbà Fadilati Sheikh Abdulwasi Atayese ọmọ babalágége Jackman ṣe bá ń pariwo ṣé wulẹ̀ gẹ́nà ọ̀ wí dáadáa ni bá ń pariwo ṣé wulẹ̀ gẹ́nà ẹkùn àbá ni ẹni wọ́n títí títí òṣùbù. Arákùnrin.
Bá mi pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Ọ̀rọ̀ yẹn pọ̀. Balẹ̀.
Jesus.
Rẹ̀ ṣìgò.
Ẹ jọ̀ọ́, ní ìṣẹ́jú kan, gbogbo wa níbi tí a jòkó sí, bá mi kókìkí Ọlọ́run pé Allahu Akbar. Mi ò gbọ́ dáadáa.
Àwọn ti kọ́ àbádábà àwọn èèyàn. Ẹgbẹ́ ẹkùn ló ti fún wọn. Ẹ̀yà ń dún sínú bí.
Báyọ̀ sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí.
Ẹ̀kọ́ ń dún sínú bí ìfàlítò ní.
Mi ò gbọ́ dáadáa.
Ẹjọ́ aláfọwọ́gbá.
Òtítọ́ nù. Èyí àkọ́kọ́ ṣe bí òpin ní o. Òtítọ́ kan. Èyí àkọ́kọ́ ṣe bí kò dání. Mo bá kàdá. Ọmọ ìgbà tó bá máa dé. Sọ̀rí jẹ́ pẹ̀lú òtítọ́ nù.
Mo ti gbàgbé. Ẹ̀yin lè
Bámi bí mo ti dúró yìí, èmi náà sì ti ń kónú yín báyìí.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà dánmọ̀ òtítọ́ dúró.
Owó lẹ́ẹ̀fi bá wọn ṣe o. Ọ̀gá.
Nígbà mo ti wà lẹ́yìn ọ̀gá mi láwọn èsì kò.
Sẹ́ fún wọn kọ́kọ́rọ́ mọ́tò yín ni.
Àyè tí pẹ́ tí ọ̀gá lè fún mi ní ìtójú bá ń lọ. Wọ́n á pẹ́ tó máa ma bí tó ti sọ̀rọ̀. Ó ti yọ. Àwọn tí wọ́n lè ní ẹ̀yàn máa jà mí láyé.
Àlékún náà là ń fẹ́.
Àtọ́ máa sọ wá tọrọ nù. Ọ̀wá ní máa rí kí n tìkan tí kò tó máa wá fún àwọn fẹ́ sọ mí di.
Òtítọ́ nú alájẹsẹ́kù kì í ṣe fúnlájẹtán. Alájẹsẹ́kù kì í ṣe fúnlájẹtán. Alájẹsẹ́kù kì í ṣe fúnlájẹtán. Alájẹsẹ́kù
Kì í ṣe fọlájẹ tán. Ó máa pọ̀ ariwo.
Alájẹsẹ́kù kì í ṣe fúnlájẹtán. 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 Òtítọ́ nú. Èèyàn kan máa sọ pé kò gbé mi o. Òtítọ́ kan. Èèyàn kan máa sọ pé kò dání. Òtítọ́ nú. Èèyàn kan máa sọ pé kò gbé mi o. Òtítọ́ kan. Èèyàn kan máa sọ pé kò dání. Ìtọ́nú alájẹsẹ́kù kì í ṣe fọlájẹtán. Alájẹsẹ́kù kì í ṣe fọlájẹtán. Alájẹsẹ́kù kì í ṣe fọlájẹtán. Alájẹsẹ́kù kì í ṣe fọlájẹtán.
Ó yà sí.
Alájẹsẹ́kù kì í ṣe fọlájẹtán.
Mo dá mọ̀.
Alájẹsẹ́kù
Kì í ṣe fọlájẹ tán. Alájẹsẹ́kù.
Kì í ṣe fọlájẹtán.
Alájẹsẹ́kù. Kì í ṣe fọlájẹ tán. Mo dá mọ̀. Ó yà sí.
Ìtọ́nú alájẹsẹ́kù kì í ṣe fọlájẹtán. Alájẹsẹ́kù kì í ṣe fọlájẹtán.
Alájẹsẹ́kù.
Kì í ṣe fọlájẹtán. Alájẹsẹ́kù
Kì í ṣe fọlájẹ tán. Ààrẹ sì kù.
Mo fẹ́ lọ, mo fẹ́ ra mọ́tò. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ lè mẹ́ta. Àsìkò ọ̀la ẹ̀ mo fẹ́ kó tó. Ìgbésí ayé ẹ̀ kó dẹ̀ lè tó. Ìtìtọ́ ọdún tó wọ́n ti jẹ́ tó. Láṣẹ bí àwa kò ṣe tó tó. Mo fẹ́ lọ, mo fẹ́ ra mọ́tò. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ lè mẹ́ta.
Ayé ẹ̀ tó lẹ́nu. Òtítọ́ inú ti tó láti jẹ́ ògbó ọ̀sẹ̀ gbé àwa.
Ṣe tó tó.
Mo fẹ́ lówó, mo fẹ́ ra mọ́tò. Mo fẹ́ dá sáfà pẹ̀lú.
Bá mi sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. À ń lọ gbọ́ wá sí àkọ́kọ́. Àmọ́ kí á tó lọ sí wá sí àkọ́kọ́.
Àbíbọ̀ wà ní.
Gbogbo abiyamọ tó wà níbí báyìí, torí tọ́lọ́run, bá mi na ìka rẹ sókè báyìí.
Ìka alábẹ́nu.
Ná dáadáa báyìí, ẹ̀tọ́ bẹ́ẹ̀ gorí ọ̀tún. Bá mi nà sí olùsọ.
Bẹ́ẹ̀ni.
Venerable Supreme Prophet Adérẹ̀mí WJP CCC Land of Gosin.
Bẹ́ẹ̀ni.
Ẹ yà mẹ́yẹn. Bá mi na ìka yẹn sí olùsọ níbi tí wọ́n jókòó sí. Àdúrà tí a fẹ́ ṣe fún yín bíbá ìgbòkú alájọgbọ́n nísìnyí àti ìlọsọ́dọ̀ yìí sà. A fẹ́ dúpẹ́ oore tẹ́ ẹ ti ń ṣe bọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tó fi wá débi tẹ́ ẹ tún ṣe dé yìí. Ẹ tún wá wò wá sòsòsò nínú òtítọ́ inú àti tọlọ́run ní ọ̀sẹ̀.
Àbíbọ̀ wà ní.
A sì wá pè yín, ẹ̀dẹ̀ wá. Wọ́n wá bọ̀ wá ní Mákà méjì.
Allah.
Ọ̀ pariwo lónìí.
Allahu Akbar.
Báyìí abẹ bá ń gbé kíní ẹ̀ kó níwájú wọn.
Wọ́n ní ẹgbẹ́ yẹn kó ń bẹ̀.
Bá mi gbé kó mbẹ.
Ẹgbẹ́ kalẹ̀.
Ee, gbogbo ẹ tó dúró bẹ̀ yẹn kúrò níbẹ̀ yẹn kọ́ lọ́ta.
Ẹ jọ̀ọ́.
Ẹgbẹ́ yẹn níbọ̀ níbẹ̀, ẹ sún sẹ́yìn.
Ẹ jọ̀ọ́.
Aláfẹ́ máa lọ sẹ́yìn spíkà. Ọyẹ kó bẹ̀ ẹgbẹ́ ni ẹ dúró sí. Ẹ̀sùn ẹ̀ wòlíì. Wọ́n fún wa ní Mẹ́kà méjì. Ó bá mi pàtẹ́wọ́, pàtẹ́wọ́ yẹn, ẹ tẹ́wọ́ iná. Pàtẹ́wọ́ yẹn.
Jẹ́ kó máa ró.
Tani ó bí apá ṣe pàtẹ́wọ́? Apàtẹ́wọ́ ṣe ní tọ́ máa rojọ́ rẹ̀ kí.
Bẹ́ẹ̀ni.
Àyàkùnlá. Bàbá wà ní kíláàsì téèyàn bá ṣe iṣẹ́ tó bá ṣàṣeyẹgẹ bí iṣẹ́, wọ́n ní ẹ pàtẹ́wọ́ fún.
Gbogbo máa.
Wọ́n ní ẹbí wúlò yìí ní kókó lè súnwájú.
Bẹ́ẹ̀ni.
Bá mi tún pàtẹ́wọ́ fún olùsọ lẹ́ẹ̀kan sí kí rí owó ẹ̀ lẹ́ẹ̀kan kó ró dáadáa.
Jẹ́wọ́ kó máa ró.
Bá mi pàtẹ́wọ́ yẹn dáadáa. Ẹ dáyò. Olùsọ, wọ́n fún wa ní Mẹ́kà méjì. Tó bá mi pàtẹ́wọ́ yẹn sí kí n gbọ́.
Aláfẹ́.
Ẹni tó ṣe báyìí fún wa ní Islam máa gbọ́ tó wò wá sùsù tó láwọn ará yẹn Mẹ́kà, ẹ̀wọ̀n yẹn sanwó Mẹ́kà. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wò sùn tí wọ́n tún ráwọn èèyàn lọ sí Jerusalem
Bẹ́ẹ̀ni.
láti wá jíṣẹ́ Ọlọ́run.
Allah.
Olùsọ, gbogbo tó wá ṣe fún yín lórí òní dòkú o.
Àmín.
Wọlá tí ọ̀sà mi ń bí tiẹ̀ náà òní dòkú.
Àmín.
Ìwọ náà òní dẹrù àrùbá.
Àmín.
Òdè ní wáyé ìnira.
Àmín.
Wọlá àti tóbi ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A fi àsìkò yìí gbé pírẹsidẹ́ǹtì wa dìde àti àwọn ọ̀gá wa tí wọ́n dá ìní sílẹ̀, Òtítọ́ Inú Muslim Cooperative Ọ̀yọ́ State àti tọ́lọ́ní ọ̀sẹ̀. Àjọ dìde pẹ̀lú pírẹsidẹ́ǹtì wa, a wà á kí olùsọ níbi tí wọ́n wà. Ẹ̀rí kan bá ń sọ bọ́lá tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ìfi ẹ̀mí ìmọ̀ oore hàn.
Bẹ́ẹ̀ni.
Bá ń sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Bá ń tún wí lẹ́ẹ̀kan sí i.
Allahu akbar.
Dẹ wáyà yẹn sílẹ̀, dẹ wáyà yẹn sílẹ̀ báyẹn. Bọ́ bá ti ń ṣe nǹkan lọ́ọ́ máa wo bí tó bá ń ṣe. Bá mi sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ó tọpẹ́,
Ó dẹ̀ yẹ ká dúpẹ́.
Èyí tọ́lá ṣe fún wa tí hàn.
Tí ó ṣe fẹ́ lómi
Ó tọpẹ́, Kí ló ṣẹlẹ̀ kádà?
Ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ee, ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Èyí tọ́lá ṣe fún wa tí ó ṣe fẹ́ lómìíràn.
Lórí akẹ́rẹ́ filẹ̀, bẹ́ẹ̀ bá ti ṣe nǹkan mi lẹ́bàá. Ó yá, ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ó tọpẹ́,
Ó dẹ̀ Yẹ ká dúpẹ́.
Èyí tọ́lá ṣe fún wa
tí yóò ṣe wá lómi ọ̀hún. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Èyí tọ́lá ṣe fún wa tí ó ṣe fẹ́ lómìíràn. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́.
Ó tọ́pẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ó tọ́pẹ́.
Ó dẹ̀ yẹ ká dúpẹ́. Yásí.
Olùsọdẹ́bírí. Ó tọ́pẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́.
Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́.
Èyí tọ́lá ṣe
fún wa tí ó ṣe fẹ́ lómìíràn. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́.
Ó yá.
Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́. Èyí tọ́lá ṣe fún wa tí ó ṣe fẹ́ lómìíràn. Ó tọpẹ́, ó dẹ̀ yẹ ká dúpẹ́.
Óyá óyá, ṣèmi lógo, pẹ́.
Gbogbo mi láṣẹ
Ṣèmi lógo,
Gbogbo mi láṣẹ pẹ́. Lọ́lá mú wọn mọ́ kò ṣe lógo. Ṣèmi lógo, gbogbo mi láṣẹ pẹ́. Lọ́lá mú wọn mọ́ kò ṣe lógo.
Àkàdá ìtẹ́ bá ń ṣe bílẹ̀ o. Wọ́n dàbí pé ẹ bẹ́ẹ̀ mọ tẹ́ ń ṣe. Káwà lẹ́nu sẹ́kẹ́ máa rìn kí lẹ́sẹ̀ bẹ́ẹ̀ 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 ṣe máa tẹ́ ń ṣe. Ẹ máa wá rìn kí bí ẹ tẹ́ ké lẹ́sẹ̀. Báyìí ó bá nẹ́bí dáadáa. Bọ́yá sì máa jókòó lùlù bí Haruna sọ̀rọ̀ àmọ́.
Àdúgbò wa ni bóyá ẹ lọ ra pure water ni ṣé ẹ fẹ́ mú mi ni.
Báyìí ó bá nẹ́bí Muhammad lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi tẹ́wọ́ àdúrà fún olùsọ dábírí. Bá mi tẹ́wọ́ báyẹn dáadáa síwájú Ọlọ́run. Bá mi, mo tún sí fìlà fún yín sà.
Ẹ sá ní bẹ́ẹ̀ wù. Nígbà sí fìlà sẹ́ bẹ́ẹ̀ wù.
Mo fẹ́ ẹ sórí ayé rẹ ni kò mójútó.
Ẹ̀yin náà lẹ́bàá mójútó.
Mo mójútó ayé mi lọ́nu.
Ẹ̀yin náà lẹ́bàá mójútó.
Ọ̀tọ̀ làwàdà.
Naam.
A bá ti débi òdodo, ó ti yé má fi yín lẹ̀.
Ayakumullah.
Àwọn tó lọ ránṣẹ́ ni àkì.
Akrama.
Olúwa ló rán yín sẹ́.
Bẹ́ẹ̀ni.
Bá mi mọ tẹrí balẹ̀ sà.
Bẹ́ẹ̀ni.
Olúwa bá mi dúró tì yín sà.
Àmín.
Ọlọ́run wọlé gbogbo ẹ̀ ń tẹ́ yọ nú àdánwò.
Ee.
Wọlé ń tọ́ tara yín gòkè lónìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ mọ yóò ká wọn.
Ee.
Ẹ̀ ní dèrò ẹ̀yìn o.
Àmín.
Atọrọ fún gbogbo wa lápapọ̀ là ń fi ẹnu sọ. Ẹ̀dẹ̀ wò wá sùsùn. Ẹ̀bùn wa ní mákà méjì. Lásìkò àgà yàtọ̀ sásìkò yìí. Tá a máa pariwo kí pé olùsọdábírí wọ́n fún wa ní mákà méjì, àwọn ní ara wọn o. Ìwé nìkan lọ́rẹ́ yẹn lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni. Ó tún ní bẹ́ẹ̀ bá lé ẹmú fámílì ẹ̀.
Ẹnìkan lọ́sọ̀ yẹn lẹ́wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dẹ̀ rẹ̀ lẹ́wọ̀n, ẹ wá ń fowó, ẹ ń fi owó yín ẹ fi ń ṣe tọ́lọ́.
Allah.
Olúwa máa bá mi pẹ̀lú yín sà.
Àmín.
Olúwa bá ní dúró tì yín.
Àmín.
In the name of Jesus.
Amen.
Iná àti iná kọ̀ọ̀kẹ́ jáwa náà òkè. Ọlọ́run wọlé àníyàn dábì ké yóò rí bẹ́ẹ̀ fún wa sà.
Àmín.
Iná àtọ̀ iná.
Kalkawzar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Adúpẹ́ gẹ̀ẹ́sà.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ àmọ́ lórí sà.
Àmọ́ lórí.
Olúwa ò ní dá orí yín dúró.
Bẹ́ẹ̀ni. Ọ̀fẹ́ la wá ṣàdúrà. Ọ̀fẹ́ la sí.
Ẹni tí prof rẹ wá.
Bàbá fún alówó àdúrà dé.
Prof Isiaq Kọ́láwọlé Mágàjì Ọ̀gbága Ẹ̀ẹ́dẹ́gùn bòde. Àwọn náà bàbá wa ni wọ́n. Allahu Akbar. Bámi sọ fọlọ́n tóbi lẹ́ẹ̀kan náà. Ọ̀gá wa ni wọ́n wà. Ayé sàlámù sà. Yẹ sà ọ̀gá wa. Olúwa ò ní dójú àdúrà tì yín. Bàbá wa prof, gbogbo tó lùwà sí fún wa lórí òní ìdìbàjẹ́. Iwájú ni wọ́n máa wà sà.
Àmín.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àti kàn ní kí á kọ́ kí Ọlọ́run lára yín ni sà. Yóò máa dá sí i. À ń lọ bẹ́ẹ̀ ni introduction yẹn. À ń lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel.
Ah ah.
Máa gbọ́ ní ìjókòó yìí.
Tó wà ní.
À ń lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu wọn.
Bẹ́ẹ̀ni.
À ń lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ẹnu Pastor Dr. Gabriel Amusa JP.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ arúgbó Àgbàlá Gabriel.
Náà.
Òtítọ́ ọdún yìí, àwa gbé kẹ̀kẹ́ kalẹ̀ fún yín tá a fún yín lára rẹ̀. Àgbàlá bàbá ẹjọ́ sà, ẹjọ́ torí ọlọ́ta nìyẹn. Ẹnìkan wọn bá a dúró sà, ẹ má bínú. Àbẹ́kẹ́ nìkan kan máa disturb àwọn tí wọ́n bẹ́ẹ̀ mẹ́yẹn torí tọ́lọ́.
Bẹ́ẹ̀ni.
Òtítọ́ inú yìí, Àti tọ́lọ̀ ní ọ̀sẹ̀ yìí, wọ́n wá gbé ètò ńlá kan kalẹ̀ fún yín tẹ́ẹ̀mọ̀ tá a fi pamọ́. Wọ́n ní kó tó di pé bàbá sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ní ká fún yín ní award. Bámi sọ bọ́lá tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Etí wọ́n fẹ́ ṣe fún yín lẹ́nìí, ó ní ìtumọ̀.
Náà.
Wàláhí tàlà.
Ó ní túmọ̀.
Àbábí.
Ayakumullah.
Gbogbo ẹni tó bá ń jíṣẹ́ Ọlọ́run tí lè tẹ̀síwájú lórí tí ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwa òtítọ́ inú yìí, wọn kì í ṣe Ọ̀yọ́ State nìkan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti dàgbáyé.
Bẹ́ẹ̀ni.
President ní bẹ́ńkálẹ̀.
Ee.
Èkó ń bẹ́ ń bì, Abẹ́òkúta ń bẹ́ ń bì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yọ́ ń bẹ́ ń bì, Ọ̀ṣun ń bẹ́ ń bì, Ògùn ń bẹ́ ń bì, Oǹdó ń bẹ́ ń bì, Kwara ń bẹ́ ń bì, Ìbàràpá méjèèjì ń bẹ́ ń bì.
Ìsẹ́yìn. Bẹ́ẹ̀ni.
Bá mi sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fún wa láyè ìṣẹ́jú kan. Ẹ má dì í gómìnà lójú, ẹ jẹ́ kí ọ̀gá máa wò wá.
Gbogbo wọn wá.
Gbogbo tí wọ́n gbélé wa lọ́wọ́ yìí, àwọn náà wọ́n sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
Àgbàlá, gbogbo abiyamọ, ẹ̀yin ìyá wa tẹ́ ń bẹ́ ń jòkó, ẹlẹ́gbàlá ò ní ráyè o. Ẹ wí, ẹ wí, ẹ bẹnu wí. Ẹ lọ́wọ́ ọ̀tá ò ní tẹ̀ o. Ẹ ní ọwọ́ ọ̀tá ò ní tẹ̀.
Ọwọ́ kan ní tẹ̀.
Wá wí lẹ́ẹ̀kẹ́rẹ́, sọ pé ọwọ́ àwọn ẹni bí ò ní kápẹ́, ẹni bí ò ní kọ̀, kò ní ka yín o.
Kò ní ka yín.
Torí pé gbogbo ẹ ti ń ṣe ń tẹ̀ ń ṣe yìí, bá mi aṣáájú wa.
Náà.
Àfi kí gbogbo ẹ àwọn tí wọ́n ń ṣàdúrà fún yín pọ̀.
Wàláyì.
Wọ́n pọ̀ gan ni o.
Bẹ́ẹ̀ni.
Pé àfi kọ́ máa jábọ́. Àwọn mi ọ̀bọ̀ra lẹ̀ wò lóru tí wọ́n máa gbára wọn pé Ọlọ́run wọlé apọ̀ àgbàlá ọsọ mi dolóye. Ọlọ́run ò ní jó sunkún. Ẹ̀ ní sunkún.
Àmín.
Ọlá àti tóbi àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ọ̀gá, à ń lọ sí ibi àwọ̀dù àgbàlá.
Náà.
Àmọ́ kí àwọ̀dù tó dé ọ̀dọ̀ ọ̀gá wa.
Wọ́n ní ẹja wọ́n rìn rẹ̀ jọ. Ẹ kó ń bẹ́ẹ̀ kò ṣe ń dá ṣe ń bẹ́ẹ̀.
Àgbà bá mi sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kẹ́ náà.
Allahu akbar.
Wọ́n ní ẹni tí àgbàlá ọ̀dà gbogbo àwa tá a dúró yìí, wọ́n làwọn fẹ́ rí àgbàlá. Wọ́n ní gbogbo àwa tá a dúró yìí la fẹ́ rí àgbàlá. Ẹ jọ gbogbo wa, ẹ bá wa, ẹ wá ṣe máa ń bọ́ sẹ́yìn báyìí. Àwa tá a dúró wájú ẹ̀ ṣe bọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Kí ló dé?
Àní ẹ má dùn ó bẹ̀ wọ́n, ẹ má bọ̀ ẹ fà wọn kámẹ́rà nìkan lẹ̀ bí láàrin ìkí fún nìsín. Gbàmú ọmọ alẹ́ pẹ̀ ká máa rí i. Ẹ máa bọ̀ báyìí gbogbo wa. Ẹ fà wọn kámẹ́rà nìkan lẹ̀. Gbogbo wa tá a dúró yìí, ẹ sún mọ́ báyìí. Ẹ̀yin ẹ sún mọ́ báyìí. Ẹ sún mọ́ báyìí. Ẹ jẹ́ sún mọ́ báyìí. Ọ̀gá èyí ẹ jẹ́ sún mọ́ báyìí. Ṣé ẹ ti rí wọn? Ẹ rí wọn? Àbí ẹ sún báyìí. Ẹ jẹ́ àjọ balance báyìí sẹ́. Ẹ jẹ́ látò lẹ́gbẹ̀ẹ́ wá sẹ́gbẹ̀ẹ́ wá báyìí. Àbí ẹ jẹ́ àjọ kúlẹ̀ bẹ̀rẹ̀, ẹ jẹ́ àwọn náà náà yọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó sì tá a bá ń jagun wọn bọ̀ ó ti yé. Ọba tó ṣe àgbàlagbà tá a jagun kò lórí wọ́n lọ́ọ́ tẹ̀lé jagun.
Àmín.
Ní ti dáadáa ni o, wà ní ká wọlé wọn. Ẹ bá yòókù àtẹ́bí dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ẹ jọ̀ọ́, ẹ jábọ̀ àwọn yẹn náà. Ẹ jọ̀ọ́, káàdìjọ gbọ́ lẹ́ẹ̀kẹ́lẹ́. Ìtọ́kì àwọ̀dì yìí. Bàbá fìlà yìí náà ga díẹ̀. Ìmẹ̀kẹ́ ńlá kò ń sí. Bàbá mi bínú. Ẹ jọ̀ọ́, ọba Yorùbá nàbí dáadáa. Gbogbo ọmọ tẹ̀yìn náà ni ó di ògùn àpèsè. Wọ́n náà fẹ́ fi dùnú wọ ọ̀gá. Ẹ ní fẹ́ kó wọ ọmọ yín. Àgbàlá. Ìtọ́kì àwọ̀dì yìí ó ní pé ìta àgbékalẹ̀ yìí. Àgbékalẹ̀ ní tìtorí tọ́lọ́ àti tàbí Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ara nídìí 100 million. Àwa rí i pé nínú ẹni tó lè kó ìdùnnú bá ẹ̀mí wa lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Bí ọba tẹ̀yìn lọ́wọ́ ní ìsìn, àwa gan máa mọ̀ pé ìdùnnú ti bá wa ń bí.
Wàláyì.
Ẹ wo bá ti pọ̀ tó yìí.
Ayọ̀wò nìkún.
Àgbàlá.
Ìtò bí àwọ̀dù yìí nìsa ta fẹ́ fi ẹ̀mí ẹ̀yẹ yìí láti fi ta yín ní ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Màá wá drop microphone yìí, máa gbélé yín lọ́wọ́ sá. Ní àṣẹ àti yọ̀ǹda òtítọ́ inú àti tọ́lọ́ ní ọ̀sẹ̀ tí a gbé ètò yìí kalẹ̀ kálá fẹ́ kọ́ mọ́sálásí náà. Ẹ wo bá a ti pọ̀ tó bì, ẹ wo iye ilẹ̀ tí ó gbà wá, ẹ wo ìta àná lérí ẹ̀ bá a sọ bọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Praise the Lord, kí n gbọ́ dáadáa.
Hallelujah.
Bẹ́ẹ̀ ni ọwọ́ ẹ̀ lókè dáadáa. Praise the Lord.
Hallelujah.
Aha, bá mi dúró ẹ̀ sí Jésù dáadáa. Ẹ sọ pé ògo lẹ́ẹ̀kan náà kí n gbọ́.
Ògo.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Olúwa bá mi dúró tiwa.
Àmín.
Àtàlà microphone lọ sí ọ̀dọ̀ yìí. Gbogbo ibi tẹ́ bàbá wa gbà wọlé. A fẹ́ tara yín dúpẹ́ bá a ti ń dúpẹ́ lára yín lárú àwọn ọ̀pọ̀lọpọ̀ ìlànà. Táwọn náà sì dúpẹ́ lẹ́nìí kí gbogbo ẹ ti bẹ́ẹ̀ bì í tó jáde níbi kan náà àtúrí bẹ́bẹ́ o. Àgbàlá tún ti kó dùnú bá wa ní Ìsìlámù.
Bẹ́ẹ̀ni.
Bismillah.
Praise the Lord. Praise the Lord. Bàbá tọ́lá ni ó ṣe wọ́n láwọn fẹ́ bí ìbéèrè kan ṣókí. Ẹ̀hẹ́n. Ó tó bí àwọ́dù yìí. Prophet Dr. Adémọ́lá Amúsàn wọ́n ti kọ́lé fún onítíátà tó tó 22. Nínú wọn làwọn ìyá àbèjì. Nínú wọn làwọn lọ́pọ̀lọpọ̀ tá a lè máa kà á. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ní gbogbo ọjọ́ Sunday, wọ́n máa ń fún èèyàn ₦1,000, 1,000 people ní owó ìdókòwò. Lọ́dún yìí, wọ́n ti san owó WAEC ọmọ tó wọ 950. Olóríire o, wọ́n wá ní bó ti wù kó rí àwọn iṣẹ́ ìlàwò, àwọn ìgbìyànjú ìlàwò. Kírísítẹ́nì wòlíì Ọlọ́run alààyè ni wọ́n lẹ́ta káàkiri. Wọ́n ní gbogbo tó bá ti jọ mọ́ ẹ̀sìn, yálà Kírísítẹ́nì, yálà Mùsùlùmù, yálà ẹlẹ́sìn kẹta, wọn láwọn ò takò ó. Olóríire o, ṣé ẹ mọ Àgbàlá Gabriel bíi philanthropy? Ẹ̀jẹ̀ wọn fún, ṣé wọ́n fún wọn? Ṣé kí wọ́n fún wọn? Àwọ́dù yìí, àwọ́dù gbogbo àgbáyé ni o. Torí prógámù yìí ni bàbá fi ti London dé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ dé báyìí báyìí ni. Ta ni ó gbé fún wọn báyìí? Praise the Lord! Bàbá bí wọ́n pé kí lẹ fẹ́? Ó tán. Wọ́n ní kí lẹ fẹ́? Sọ́wọ́ náà ni àbí mọ́tò? Àbí àgbà mẹ́ta mẹ́wàá? Kí lẹ pé? Ṣé àgbà Jerusalem náà? Nínú 100 million dádì. Ó mọ̀ wá ga báyìí o. Nínú 100 million. Ṣé ká gbà nínú rẹ̀? Olóríire o. Bàbá ṣe ìtọ́lọ́ ní ó ṣe àti gómìnà Ziko bí ní ẹ wá. Olóríire o. Ọlọ́run Àgbàlá Gabriel, àwa mọ̀ rọ́wọ́ ọsẹ rẹ. Bàbá fi wá pé kí la fẹ́. Ah, olóríire o. Yes, àwọn bàbá ti dé. Gómìnà rèé fún gbogbo ẹgbẹ́ alájẹsẹ́kù òtítọ́ ọ̀nà. Ẹgbẹ́ tí ń fúnyàn lọ́wọ́ náà lẹ́lẹ̀ẹ́. Bó bá ń ṣẹgbẹ́ mi tó bá ń gbèlè òfin ìyá jẹrẹ rẹ ní. Lọ́jọ́ gbèdé àlìkámà, ànábì ó tún ṣépè fún ọ. Gómìnà rèé fún ẹgbẹ́ tí ń fúnyàn lọ́wọ́ láìlẹ́lẹ̀ẹ́ tí sì ń fẹ̀ sí. Àlẹ́jì ìmáàmù tọ́lá ní ọ̀sẹ̀ rèé. Aṣọ kan náà wọ́wọ́, ọmọ méjì tó lè tó rèé. Kí lẹ fẹ́? Ẹgbọ́n, kí lẹ fẹ́? Black check wọ́n fún yín o. Kí lẹ fẹ́? Sọ̀ńtọ́ wọ̀ ọ́, mọ̀lẹ́kà dé.
Àánú Ọlọ́run látọ̀dọ̀ wọn.
Ọlọ́run látọ̀dọ̀ bàbá wa.
Ó tán, àánú Ọlọ́run lórí 100 million. Ó tó bí ojú bẹ́ẹ̀ lọ, kò tó project tí ń lọ lọ́wọ́ lólúwo lẹ́gbẹ́dá àbí tèkó àbí tàbújá àbí ti London. Dádì, ẹjẹ́ kúrò owó Ká tó gbọ́ wá sí kára wa ó lè balẹ̀ mọ́ àná ti sà.
Sọ̀bù alánàbí kẹrin.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kí hallelujah. Gbogbo wa la máa rí àdúgbò.
Àmín.
Amen.
Amen.
So I'm happy to be here. It's never a mistake to be here. Ṣé wọ́n dẹ̀ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? It's a privilege being here, not a mistake. So, and I want to appreciate this wonderful honor given to this small boy. Nígbà tí mo rí pósítà mi, kí ní káwọn wá ṣe? Àwa kéré gan. Bẹ́ẹ̀ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n gbà wá bí ọmọ kékeré, wọ́n lè bá wa ṣe pẹ̀lú ìfẹ́. Now, ìbéèrè kan mo béèrè láti ẹ̀kọ́, mo ní ṣé a ní mosque tá à ń kọ́ lọ ni àbí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ mosque? Because ní tí mo wà interested jù nínú ẹ̀, wọ́n ní pé ká kọ́ ilé wọn. So, are we building mosque? Ṣé àbí a ti ń kọ́ làbí? Tí mo fẹ́ mọ̀ gbogbo nìyẹn.
Bàbá fọ́tò, ẹ jọ kúrò mbẹ̀, ẹ kúrò mbẹ̀.
Kí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ra ilẹ̀, wọ́n ti rà á. So nínú ẹ̀ wá ní wọ́n máa mosque wà lára ẹ̀. So àjọ máa parí mosque yẹn ni. Church náà wà ń bẹ̀, mosque wà ń bẹ̀, school náà wà ń bẹ̀. Area bó ló wà? Foundation wa máa wá, a máa wá tí kìíní yóò fi parí ẹ káwa tó lọ sìn, a máa drop huge amount. I will not mention it. Ẹ fún alákàntì ẹ ọ̀tọ̀lọ́ ni ó ṣe òtítọ́ inú àbí ẹ so a ṣe kankan bẹ́ẹ̀ tí wọ́n fi máa parí mosque yẹn, àjọ máa ṣe ni. That's a promise by God's grace, but we are dropping something now.
Praise the Lord. Thank you, Jọmọ.
Allahu Akbar.
Thank you, Jọmọ.
Allahu Akbar.
Lẹ́yìn ìgbà tí bàbá ti sọ̀rọ̀, ọ̀dọ̀ wọn náà ló kù. Ṣùgbọ́n jẹ́ kí bàbá wa Ziko, ààrẹ káàbàtà fún gbogbo gómìnà ẹ ti ń dàrẹ àgbáyé náà nà. You are the next president báyìí. Ah, ààrẹ ń bẹ́ ń jókòó, ó jẹ́ ẹ má bínú o. Gómìnà fún ẹgbẹ́ Ziko alájẹsẹ́kù òtítọ́ ọdún, ẹ bá wa lù wọ́n lọ́gọ̀ ẹnu, ẹ kí wọn kọkù iṣẹ́.
Sọ́lọ́ wọn ló ní kọ́.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí wọ́n ní kí a ṣe yìí, èyí tí ọba tó ní wá ti ṣe fún wọn ni. Ẹ̀dá ò lè kẹ́dà kú iṣẹ́, ṣùgbọ́n lọ́ọ̀ tó ní ẹ̀dá lè kẹ́dà kú iṣẹ́. Ọba títí ń kí yín bọ̀ láti jọ ìkò ní padà lẹ́yìn yín o. Ara kíkí Ọlọ́run náà ló gbé yín débi. Èyí tí Ọlọ́run ní kí a tó lè pè yín fún kẹ́lẹ́ wá bí lónìí. Kẹ́ ẹ tó débi lọ́lọ́run ti kí yín. Nínú àníyàn ẹ̀dá Ọlọ́run ti dájọ́. Ẹ ti láníyàn pé ẹ máa wá bí. Adẹ̀ máa ráàánú ọgbọ́n gbà lára yín. Ẹ wá wá náà, adẹ̀ ráàánú ọlọ́gbà lára yín. Ọba tó ní wọ́n bá gbọ́ kí yín. Kò sẹ́dá tó lè kíyàn bí Ọlọ́run. Tẹ́dá bá kíyàn, kíkí wọn náà wọ̀n náà. Ṣùgbọ́n tọ́lọ́ bá kíyàn, wàláhì kò sí bí gbogbo ayé bá kú ẹ, tọ́lọ́ bá kí, Ọlọ́run kí ni o. Tí gbogbo ayé bá sẹ̀ kí ẹ, tí Ọlọ́run bá kú, wàláhì Ọlọ́run kú ni. Ọlọ́run ní padà lẹ́yìn yín láéláé. Ọba tó dúró tì yín pọ̀ láti bẹ̀rẹ̀ ayé yín kò ní padà lásìkò yìí fún yín. Gbogbo èyí tẹ́ ń ṣe lọ síwájú la rí, wàláhì kìí ṣe tòní la rí o. Èyí tẹ́ ẹ ti ń ṣe síwájú tó ṣe pé kò gbé ọ mùsùlùmí kọ̀yọ kírísítẹ́nì lẹ̀. Ó làwọn àmì wọ pẹ́lú ètò tá a gbé kalẹ̀, irú yín ọ̀gbọ́dọ̀ mọ́ sí bẹ́ẹ̀. Kìí ṣe pé bóyá torí pé kẹ́lẹ́ wá fún wa lówó, ẹni tó ní wá ló ní gbogbo nǹkan. Wàláì. Ṣùgbọ́n a rí gbogbo èyí tẹ́ ti ń ṣe bọ̀, ńlọ́tọ́ sàwọ́dù. Kìí sàwọ́dù tó ní lẹ́gbàá, àwọ́dù èyí tẹ́ ti ń ṣe bọ̀. Eléyìí wá kéré ní àwọ́dù tó lọ́wọ́ fún yín. Torí gbogbo ẹ̀ tó lọ́ bá kí ìlọ́lọ́ kí. Gbogbo ẹ̀ tá a bá sọ fún congrats, congrats, tí ò bá ti wà ní wà láìpẹ́ congrats. Tẹ́ bá lè kó lórí ibú léèyàn wà láì tọ́lọ̀ bá fún níwèé náà kò sórí ibú. Ó di tọ́ bá tó gbàwé náà kó tó sórí ibú. Ànábì Ìsá tí wọ́n pè Jesus Christ. Ẹ mọ iye èèyàn ti pélé lórí ibú ni. Ọlọ́dẹ pélé lórí ibú. Israẹli ń bú Ànábì Ìsá wípé ọmọ òbò ni, ọmọ abú ni, àbẹ́yà 12 ló wà ní Israẹli. Èèyàn 12 sì tẹ̀lé Ànábì Ìsá. Ẹnìkan tó wá yà wọ́n lórí ẹ̀, ọwọ́ àkùnrin sẹ́yìn 11 nígbà Israẹli. Gbogbo àwọn yòókù náà ń bú Ànábì Ìsá. Ọlọ́dẹ ń kí Ànábì Ìsá. Ọlọ́wọ́n Ànábì Ìsá wà ní Jesus Christ. Kí la fẹ́ máa bára wa fà? Ẹ̀yin ti jẹ́ kó yé wa ká ló gbé ìgbà kalẹ̀ wípé ìjà ò sí. Torí ìta gbé dá láàrin mùsùlùmí.
Àti kí gbogbo èèyàn lẹ́sẹ̀ fún wọ́n lè lọ́sẹ̀ wà fún Ọlọ́run lẹ́sẹ̀ fún wọn. Bí ìwọ tó kálukú fún Ọlọ́run, ìwọ tí Ọlọ́run wá pé ọlọ́run wa lónìí. Tẹ́ ẹ bá fẹ́ wo tẹ̀sí ẹ bá wò bí tẹ́ ẹ bá fẹ́ wo lọ́jọ́ orí báwọn tó pè ní ṣùgbọ́n ẹ wo tẹ̀sí Ọlọ́run ti dáadáa fún yín. Láhùn àwọn aláàkúwátá. Àwọn ìdíyẹn àná mo bẹ ọba tó ní yín, ẹ ti ń gbà ti pẹ́, ilé òní jẹ́ gbà wọ́n fún yín ní agbára Ọlọ́run. Àwọn ọdún ilé ọwà kiri inú ìtọ́nà ó fún yín. Àwọn ọdún bẹ wájú Ọlọ́run, ìjọba tó fún wa nílùú àlùjẹ́ náà tó gbà wọ́n tó gbà wọ́n dùn Ọlọ́run jẹ́ ẹ̀ka láhùn àwọn aláàkúwátá. Ọlọ́run fi báríkà tó pọ̀ sí ọba tí ó dá wa kò ní ṣe lákàlù fún yín o. Bàbá dúpẹ́ o, àwọn ọmọ bá ṣe lè dúpẹ́ o, ṣùgbọ́n tó ní wá lè dúpẹ́ yóò bá dúpẹ́ fún yín. Ẹ ṣé gan.
Báyìí, a fẹ́ lọ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu wòlíì àgbáyé, bàbá ilẹ̀kùn olóòrùn fún ìran àsìkò yìí, Prophet Gabriel Adéwálá Ọmọsàn, tàbí sẹ̀ránṣẹ́ Àgbàlá Gabriel Apostolic Church Worldwide ìran láti London àti ti Nàìjíríà àti ti Olúwọlẹ́gbẹ́dá àti tòjé àti ti Sanyo ti Sọ́kà tí gbogbo Ìbàdàn ní gbogbo àgbáyé. Ẹ jẹ́ mọ̀ pàtó fún Ọlọ́run tẹ́kìbí ìjọmọ́. Praise the Lord. Láàrin ìṣẹ́jú 25, a gbọ́ òtítọ́ ọ̀rọ̀ látẹnu ìfẹ́ àti ìṣọ̀kan nínú ẹ̀sìn.
Lẹ́ẹ̀kan sí sọ́bọ́lá náà bí yóò kéré.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ká gbé Ọlọ́run tóbi o. Àwọn èèyàn tó wà níbí, ẹ jẹ́ ká gbé Ọlọ́run tóbi. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù. Ọlọ́run, ògo ni fún ọ lókè ọ̀run. Gbogbo ipá, gbogbo agbára, gbogbo ògo, gbogbo ẹ̀yẹ, gbogbo ìrẹ̀lẹ̀, gbogbo agbára, a dá padà fún wọn nìkan. O ní ògo rẹ, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá ọ pín. A dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ torí pé ìwọ ló ní. Olúwa, gba ọpẹ́ wa, a ó dẹ̀ máa yìn ọ́, Jésù Olúwa wa. Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan sí i. Ohun tí wọ́n fi ṣe àkórí ìpéjọpọ̀ yìí, kí n tó sọ, mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo àwọn bàbá wa. Tí n bá ní kí n wo ìjókòó yìí lọ láti òkè délẹ̀, ẹ̀yin tí ẹ lè nírú wa ní ọmọ ọmọ lẹ́wà ń bí, tẹ́ lè nírú wa ní ọmọ ọmọ, tẹ́ lè nírú wa ní ọmọ, tẹ́ nírú wa ní àbúrò. Ipò téèyàn dé kò ní kéèyàn má fi ìrẹ̀lẹ̀ sí i. Ẹni tó wà ń bì kan lénìí kó má gbéraga, àwọn kan sì ń bọ̀ ń bẹ̀ lọ́la. Àwọn kan ti lo ayé ṣáájú, wọ́n ti lọ. Ohun tí wọ́n ṣe lẹ̀ ní ayé ń sọ. Àwọn kan wà nú ayé ń sìn, àwọn rò pé àwọn làwọn láyé. Ẹnikẹ́ni ò láyé o. Wọ́n ń pe ayé ní orúkọ kan, àfọwọ́bà filẹ̀ ní. So everybody pátá ní ó padà fi ayé ilẹ̀. So ìbéèrè tí màá kọ́ béèrè lọ́wọ́ ni pé nígbà tí èmi àti yín bá kúrò nínú ayé yìí, kí ni wọ́n máa sọ nípa tiwa? Àwọn èèyàn kan ti kú lánàá, wọ́n ń gbẹ́ sàárì àwọn kan lọ́wọ́ lénìí. Nígbà téèyàn bá ti wọ̀, wọ́n wo bó ṣe ń ṣe, wọ́n wo ìwà rẹ, wọ́n wo ìṣe rẹ. So ọjọ́ ń bọ̀ lólúwa wí, ọjọ́ téèyàn bá kú, ọjọ́ yẹn ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní discuss kí ló gbé ayé ṣe, kí ló wá ṣe láyé. Mo gbàdúrà, èmi àti yín ò ní kábàámọ̀ lẹ́yìn ayé yìí. So mo fẹ́ fi ìrẹ̀lẹ̀ kí àwọn bàbá lọ́wọ́ sókè. Ó wà ń bí o jẹ́ Muslim, ó ní family Christian tó jẹ́ ẹyọ kan, bàbá ńlá arọ́ ni. Kò dẹ̀ sí Christian tó wà ń bí tí ò ní Muslim family kan. Kò dẹ̀ yọ èmi náà lẹ̀. Ìyá mi kéwú dàgbà ní Basira lórúkọ ọmọ mi. Ìdílé Muslim náà ti bí ìyá mi. Gbogbo wọn pátá Muslim ni wọ́n ṣe ń bẹ̀. Mọ́ èmi nìkan ló fẹ́ pásítọ̀ òun láti Basira, ó change sí Bọ́láńlé. Bẹ́ẹ̀ mo lè sọ ilé fún yín pé títí di àárọ̀ yìí, a sì máa ń lọ ilé iléyá. Tí iléyá bá dé, èmi náà káwọn ọmọ mi á lọ dóònà. Ìyá àgbà ti kú, àwọn nìyá mọ́ sí mi bẹ̀bọ́n ṣe wá kú tó àjẹkí ilé iléyá yẹn ó parun. Gbogbo àwọn fámìlì máa ń pàdé ní agboolé wa Mọ́ládé, a máa ń lọ ṣe iléyá.
Hallelujah, hallelujah. So First Corinthians chapter 14 ní verse 1a, ó ní ẹ máa lépa ìfẹ́. Ọ̀tọ̀ ní tá ń lépa, ọ̀tọ̀ ní tí wọ́n ní ká lépa. Ó ṣe mí láàánú pé fúnra wa là ń gbèjà Ọlọ́run. Iṣẹ́ tọ́lọ́run ò rán wa, iṣẹ́ yẹn là ń ṣe. Èyí tó rán wa gangan à ṣe. Kí lèyí tó rán wa? Ó ní ẹ máa lépa ìfẹ́. Kí ló túmọ̀ sí? Ọlọ́run ti mọ̀ pé inú wa ò rí bákan náà, ojú wa ò rí bákan náà. Ó ti mọ̀ pé ńgbà tá a bá dénú ayé, oríṣiríṣi tó wù wá ni ká máa ṣe. Ó wá fún wa láṣẹ kan, ó ní ẹ máa lépa ìfẹ́. First Corinthians chapter 13 náà, òun náà sọ tẹ̀sí bá rẹ̀ ní bá mi ka Bíbélì. Òun sọ tiẹ̀, ó ní bí n bá ń fọ onírúurú èdè, tí n bá ń fọ ti áńgẹ́lì, tí mi bá ti nífẹ̀ẹ́.
Èmi dàbí idẹ tí ń dún.
Ó ní mo dàbí idẹ tí ń dún.
Tàbí bí kíḿbálì olóhùn gooro.
Yes, ó yẹ ká verse 2 again.
Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀.
Tí n bá ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀.
Tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀.
Tí n bá sà gbogbo yín tẹ̀ wá ń bí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ní òye tó, yes.
Tí mo sì ní òye ohun gbogbo ìjìnlẹ̀.
Tí mo ní òye gbogbo ìjìnlẹ̀. Ẹ kàwé mà. Tí mi ò ṣe kí ni?
Tí mo bí èmi kò sì ní ìfẹ́.
Tí n bá dẹ̀ ní ìfẹ́. Yes.
Tó bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀.
Tí mo lè ṣí àwọn òkè ńlá ní ipò.
Tí n bá nígbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò.
Bí èmi kò sì ní ìfẹ́.
Tí n bá wá nífẹ̀ẹ́.
Èmi kò jẹ́ nǹkan.
Kí ló lóun ò ṣe?
Èmi kò jẹ́ nǹkan.
Kò sí bá a ṣe lè lówó tó, kò sí bá a ṣe lè ní ipò tó. John 3:16, ó ní Ọlọ́run fúnra rẹ̀ fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n sọ pé Ọlọ́run fẹ́ràn Kìrìsìtẹ́nì tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n ló fẹ́ràn Muslim tó bẹ́ẹ̀ gẹ́. Tá a bá ń sọ nípa ayé, sáwa táwọn bí sáyé ni wá.
Nítorí Ọlọ́run Nítorí
Wọ́n bọ̀. Ẹ jẹ́ n béèrè, àwa táwa ń bí sẹ́nu ayé la wà? Ẹ̀yin tó jẹ́ pé inú ayé la wà, ẹ pàtẹ́wọ́ fún Jésù bí tẹ́ wà. Inú ayé lèmi àti yín wà. Ó ní Ọlọ́run fẹ́ràn gbogbo ayé.
Nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
Gbogbo aráyé ni, kì í ṣe báwọn kan, kì í ṣe pé ó fẹ́ràn àwọn pásítọ̀ nìkan, kì í ṣe pé ó fẹ́ràn àfáà nìkan. Ó ní Ọlọ́run fẹ́ràn gbogbo aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Yes.
Tó fi fi ọmọ bíbí rẹ̀ kọ́kọ́ ṣoṣo fún wa.
Yes sir.
Kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé.
Now, ibi tá ń lọ rèé, hallelujah, hallelujah.
Hallelujah.
Ibi tá ń lọ rèé, ibi tá ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀. Ọ̀tọ̀ ni tí ayé ń wá, ọ̀tọ̀ ni tí Ọlọ́run ní ká máa wá.
Inú ilé kò lè mọ ilé adéta. Ilé lẹ ti máa bẹ̀rẹ̀ kó tó dé òde. Matthew 22.
Jésù sì dáhùn.
Matthew 22, ẹ̀ka 35, 35, amakade 39. Matthew 22:35. Matthew 22:35. Yes ma. God bless you, mọ́mí wa.
Nígbà náà ni ọ̀kan nínú àwọn tí ń ṣe amòfin
Àwọn tó mòfin Wọ́n fẹ́ dán Jésù, wọ́n bí léèrè.
ń dán wò.
Yes ma. Wọ́n fẹ́ bí léèrè.
Ó sì bí léèrè ọ̀rọ̀ kan.
Ó bi Jésù léèrè ọ̀rọ̀ kan.
Wípé.
Wípé.
Olùkọ́ni.
Jésù olùkọ́ni.
Èwo ni àṣẹ ńlá nínú àṣẹ ńlá
Isa ọmọ Mariam, èwo ni?
Àṣẹ ńlá nínú òfin.
Èwo làṣẹ, èwo ni number one? Èwo làṣẹ ńlá nù gbogbo òfin tá a máa tẹ̀lé nú ayé? Yes.
Jésù sì wí fún wọn pé.
Kejì rẹ̀ rèé o.
Ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ.
Fẹ́ ọmọ làkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Ẹ kọjú sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín. Sọ pé fẹ́ ọmọ làkejì rẹ. Ẹni tẹ́ ẹ jókòó tí lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹni yẹn ò láṣìírí. Ọjọ́ tí ọ̀rẹ́ rẹ̀ sọ àṣírí ayé ẹ̀ fún. Bọ́ọ̀rẹ́ yẹn ṣe lọ tán, òun tún kọjú sí ọ̀rẹ́ rẹ̀ míì. Ó ń sọ ohun tí ẹni tó dìde ń sìn ń tóun sọ fún òun padà sọ fẹ́ nìyẹn. Ẹni tó bá nífẹ̀ẹ́, ẹni tó bá nífẹ̀ẹ́ ò ní wá ìṣubú ẹ̀. Ẹ já dìde lórí ẹsẹ̀ wa. Ńgbà wọn béèrè pé wo ni àṣẹ ńlá, wọ́n ń tẹnumọ́ fún Jésù, èwo làṣẹ ńlá, èwo ni ká tẹ̀lé, ṣé ká ṣọ̀tá ara wa ni, ṣé ká pínyà ni, ṣé kí mùsùlùmí ṣe tiẹ̀, kí Kìrìsìtẹ́nì ṣe tiẹ̀ ni.
Nínú àwọn òfin méjèèjì yìí ni gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́.
Nínú òfin méjèèjì lòfin wòlíì rọ̀ mọ́. Hallelujah dáadáa.
Hallelujah.
Sọ̀bú alánàbùyú kẹrin.
Sallallahu alaihi wa
A fẹ́ gbàdúrà kan níbi tẹ́ ẹ dúró sí yẹn. Torí láti bí ìgbà tí ò bá sì fẹ́ nú ọkàn tèmi, mo ti rí àwọn tó rí àwọn kìíní ń gbòòrò, àwọn bíbọ̀ wọ́n rí, wọ́n pè mí, Àgbàlá Gabriel, ń gbọ́ wọ́n pè ọ́, ń dé má lọ, mo ní kí n má lọ, mo ní why, ẹ má lọ náà ni, mo ní kí ló dé, wọ́n láwọn mùsùlùmí, mo ní ẹni sùúrù, ta ló dá wọn? Ó ní Ọlọ́run. Mo ní ta ló dé mi náà? Mo ní Ọlọ́run. Mo ní ibo lájọ́ ń lọ, ibo lájọ parí ìrìnàjò wa sí inú kòtò, àbí ẹjọ ibo náà sin Christian sí, ibo náà sin Christian sí, ibo náà sin mùsùlùmí sí. Nígbà wọn bí gbàtà bí mùsùlùmí, ṣé mùsùlùmí jábọ́ látọ̀run ni? Kí náà ṣe kán tó bí wọn? Ọkọ àtobìnrin súnmọ́ra wọn, ó doyún, wọn bímọ. Kán tó bí Kìrìsìtẹ́nì náà kọ́. Ìbá àdáyé la pín. I pity you. Ẹ̀yin bí Ọlọ́run ẹ káre o. Ẹ̀yin vice chairman Ọlọ́run ẹ múra sí. Ẹ wo Jésù sọ, ó lèmi náà ń bọ̀ kankan. Èrè mi ń bẹ pẹ̀lú mi, màá san fún yín.
Láti san Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Ẹ má jà fún mi mọ́. Ẹ fìfẹ́ hàn. First Corinthians 13:13, ó dà pé lóòótọ́ parí ẹ̀. Ó ní ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ. Ó ní ṣùgbọ́n ìkan ló ga jù wọ́n lè wò ní ó ní ìfẹ́. Ṣé má tàn yín? Mi lọ́rẹ̀ẹ́ bẹ̀ mo lọ́rẹ̀ẹ́ kan. Best friend mi ni ẹnì kí lorúkọ rẹ̀. Best friend mi láyé ẹnì kí lorúkọ rẹ̀. Àáfàá Àfíìs. Mi ní mi ń kọ́ rẹ̀ mi lọ́rẹ̀ẹ́ kankan ṣùgbọ́n mo lọ́rẹ̀ẹ́ kan. Kékeré la ti ń bára wa bọ̀. Orúkọ ẹ̀ Àáfàá Àfíìs. Bàbá ẹ̀ ṣéwù ni. We love ourselves. Awájọ̀dún mi, máa lọ ọ̀dọ̀ wọn. I love him. Àti ẹ̀ jókòó sọ̀rọ̀ ẹ̀sìn rí ara yí ẹ̀. Àjọjọ́ pé pé wá ni ṣé wọ́n wàá ṣe gbà hàn. Ayé ẹ rọrùn, ayé mi rọrùn fún. Àjọ ń bá nǹkan wá lọ. Sà mí ìgbọ́ kó sọ̀rọ̀ mi fẹ́ lòmí rí. Ntẹ́ bá sọ fún ó dì mọ́wọ́ síbẹ̀ nìyẹn. We love ourselves. Ìfẹ́ ló ṣe kókó.
Ǹjẹ́ nísinsìnyí.
Ǹjẹ́ nísinsìnyí.
Ìgbàgbọ́.
Ìgbàgbọ́.
Ìrètí.
Ìrètí.
Àti ìfẹ́ ń bẹ.
Àti ìfẹ́ ń bẹ.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí.
Ṣùgbọ́n èyí tó tóbi jù nínú wọn ní ìfẹ́.
Èyí tó tóbi jù nínú wọn. Kí wá ní wọ́n bá káàkiri? Ẹ tiẹ̀ máa ronú pé lọ́jọ́ kan á pàjúdé àní lajúmọ́. Ìyẹn ni ká máa rò pé sáyé tá a mú kankan kan rèé. Jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Hallelujah, hallelujah. Hallelujah, hallelujah. Gbàdúrà yẹn, Ọlọ́run fẹ́mi náà lẹ́mìí ìfẹ́. Èmi náà fẹ́ máa kó yẹn mọ́ra. Mo fẹ́ nífẹ̀ẹ́ ara, mo fẹ́ nífẹ̀ẹ́ bí. Mo fẹ́ nífẹ̀ẹ́ gbogbo ènìyàn, gbogbo ẹni tó bá wá síwájú mi.
Mo fẹ́ nífẹ̀ẹ́. Spirit ní ìfẹ́ o. Ẹ̀mí kan ní ìkórìíra, ẹ̀mí kan ní ìfẹ́. Ẹ̀mí kan ní ìkórìíra, ẹ̀mí kan ní ìfẹ́. Ṣe pé ọ̀pọ̀lọpọ̀ kan máa ń rí yẹn, wọ́n á dẹ̀ hate èèyàn. Ẹlòmíà kan rí ọ báyìí, á nínú lágbájá kan bí mi. Ẹ̀mí kan ní Olúwa fẹ́mi náà ní ẹ̀mí ìfẹ́. Ọlọ́run yọ̀ǹdẹ̀ fún mi, yọ̀ǹdẹ̀ ẹ̀mí tí nífẹ̀ẹ́ gbogbo ènìyàn. Olúwa yọ̀ǹdẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà bá a ṣe lè gbà. Ó yá, ó yá, àdúrà. Ẹ jẹ́ á gbà. Olúwa fún mi lẹ́mìí ìfẹ́, fẹ́mi náà ní ẹ̀mí ìfẹ́, fún mi ní ẹ̀mí ìfẹ́. Mo fẹ́ nífẹ̀ẹ́ ara, mo fẹ́ nífẹ̀ẹ́ gbogbo ènìyàn. Olúwa fún mi ní ẹ̀mí ìfẹ́, fún mi ní ẹ̀mí ìfẹ́, fún mi ní ẹ̀mí ìfẹ́, fún mi ní ẹ̀mí ìfẹ́. Jésù Olúwa wa. Ó kù àdúrà kan tá a máa gbà. Wọ́n dẹ̀ ní bèrè lọ́wọ́ ẹ̀yin kan, ẹ̀yin tó jẹ́ pé ẹ wà ń bí títí dìsìn yìí, ó sì ń díyàn sínú. Ẹ̀yin yẹn náà ní kẹ́ ẹ tọrọ àforíjì. O ti sọ fẹ́ ni ẹ pé láyé kì í sáyé yìí láti parí ìjà. Wá, ta ló sọ fún wa pé parí ìjà lọ́rùn? Ta ló sọ fún ìdájọ́ ló wà lọ́rùn wọn parí ìjà ńbẹ̀? Tó o bá ti kú, bẹ́ẹ̀ ni pé a ti fi lélẹ̀ fún gbogbo ènìyàn láti kú lẹ́ẹ̀kan. Lẹ́yìn ẹ̀ ìdájọ́ ló kù. Bẹ́ẹ̀yàn bá ti kú, ó ti tán, ìdájọ́ ló kù. A lè tọrọ àforíjì fún òkú tó ti kú. Nígbà ó wà láyé la lè máa pray fún. Ẹ̀yin kan wà ń bí, ẹ ti dìyàn lọ́kàn, ẹ ti di ara lẹ́yìn, ẹ ti dì í sínú pé àní kíra mọ́. Ẹ díjú níbi tẹ́ wà. Olúwa ní sọ fún yín níbi tẹ́ wà, kẹ́ ẹ máa tú ọkàn yín ká níbi tẹ́ wà, kẹ́ ẹ tú ọkàn yín palẹ̀, kẹ́ ẹ dẹ̀ máa dáríjì, kí àdúrà yín má bàa ní dènà. Ẹ di ojú yín. Olúwa fún mi ní ẹ̀mí ìfẹ́. Gbogbo ẹni tí mo dì sínú, mo dáríjì wọn. Ṣó fẹ́ dáríjì wọn àbò fẹ́ dì wọ́n nú síbẹ̀? Tó bá dáríjì wọ́n, yá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Lágbájá, mo dáríjì ọ. Sọ láti inú ọkàn rẹ fún àyájọ́ tá à ń ṣe lénìí tó jẹ́ mú kémi náà tó lè wà ń bí. Ẹ máa sọ, lágbájá, mo dáríjì ọ. Àwọn tẹ́ ẹ ní sínú, àáfàá níyànú, pásítọ̀ níyànú, bẹ́ẹ̀ ni akọrin níyànú, ọmọ ọmọléèké ó níyànú pé ìwọ àní sọ̀rọ̀ mọ́ títí ayé. Kì í ṣayé lè má sọ̀rọ̀ ẹ o. Wọ́n yìí parí ìjà lọ́rùn.
Ẹ bínú.
Ẹ bínú.
Ẹ má ṣe ṣẹ̀.
Ẹ má ṣẹ̀.
Ẹ má ṣe jẹ́ kí òòrùn wọ̀ bá ìbínú yín.
Ẹ má jẹ́ kí òòrùn wọ̀. Ẹ má gbàdúrà níbi tẹ́ wà, kó o dẹ̀ máa dáríjì ẹni ẹ láti inú ọkàn ẹ. Ẹ má gbà níbi tẹ́ wà. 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 Jésù Olúwa wa. Mo gbàdúrà bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà, ọkàn ìkórira tàbí ẹ̀mí ìkórira ó jáde lára wa lórúkọ Jésù.
Àmín Jésù.
A gba ẹ̀mí ọ̀tun.
Àmín.
A gba ẹ̀mí ọ̀tun.
Àmín.
A gba ẹ̀mí Ọlọ́run láàyè.
Àmín Jésù.
Ẹ̀mí ìfẹ́ ọ̀tun ó wọnú wa lọ.
Àmín Jésù Kristi.
Kò ní sí àyè fún ẹ̀mí Sàtánì.
Àmín.
Èmi àti yín máa rí àánú gbà.
Àmín.
Bí a ti máa lọ, a máa lọ ní ìdáláre.
Àmín.
A ó dẹ̀ rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ
Sọ̀bú alánàbí yìí kẹrìm. Ẹ bá ń gbé Ọlọ́run tóbi. Ẹ jẹ́ ká tẹ́nà ìtẹ́nà, ẹ jẹ́ ká ó yá yá. Bisimilayi ramoni rọyìn. Iná abilá ẹ̀dọ́bìlẹ̀ lámì. Aramoni rọyìn. Rọ́bìlẹ̀. Ó yá.
Iná a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Àmín.
آمين. آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ bá ń gbọ́ Ọlọ́run tóbi.
Allahu akbar. Ó pọ̀.
Jọ torí tọ́lọ́run bá mi pariwo ọlọ́lẹ̀ ẹ̀kẹ́ náà.
Allahu akbar.
Jẹ́ ń wò ó ní ìṣẹ́jú kẹjẹ rí àtẹ́wọ́ ẹlẹ́ẹ̀kẹ́ náà níbi tó jòkó sí.
Ẹ jẹ́ oró.
Játẹ̀gbọ́n yẹn lójú bá yẹn lọ.
Yàsín wà ń bẹ̀.
Àdúpẹ́.
I'm there, thank you.
Pásítọ̀ Dr. Gabriel Amusa JP. Ọkọ̀ arúgbó Àgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹgbẹ́ tí mẹ́mbì yìí ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín pé Olúwa ò ní jẹ́ jábọ̀ o.
Àmín.
Ẹ bá sàmí lẹ́ẹ̀kan náà.
Àmín.
Ẹ bá ṣe àmì lẹ́ẹ̀kan náà.
Àmín.
Ní ìṣẹ́jú kan gbogbo wa ká tẹ́wọ́ méjèèjì fún wọn. Ẹ bá mi ké iná àti iná tá a ké lẹ́ẹ̀kan yẹn.
Iná wọn ní akílẹ̀ kan.
Pásítọ̀, ìtọ́gbẹ̀yìn àyà yẹn ìpè ní.
Ó wà lẹ́ àbútárù.
Ẹ gbọ́ túmọ̀ ẹ̀sà. Àwọn tí wọ́n sọ pé ànábì ò ní lẹ́yìn dáadáa, àwọn wọn ò lẹ́yìn dáadáa. Ẹni tó bá sọ pé ẹ̀ ní lẹ́yìn dáadáa, wọn ò ní lẹ́yìn dáadáa.
Àmín.
Sẹ́tùmẹ̀ ti yẹn sà. Ọlọ́run kọ́ wọlé àfẹ́, wọlé àkójọ wa yìí. Ẹ ti wà lókè, gbogbo ayé nínú wọn dùn sí.
Bẹ́ẹ̀ni.
Àgbàlá ẹ̀ ní jábọ̀ o.
Àmín.
Bẹ́ẹ̀ bá jábọ́ ẹ̀ ní dòkú òjijì.
Àmín.
Abájọ tẹ́mi rè òfin kù. Àbábíbù.
Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń Yorùbá máa ń sọ.
Ẹrù tó rù yẹn tóbi dorí ẹ lọ.
Àá ẹ mọ bó ṣe wà ní.
Àgbàlá ẹ ní lo kúrú ẹ̀mí láyé.
Àmín.
Wọn náà gbogbo ẹjọ́ bí a máa ti sàmì bí lẹ́ẹ̀kan náà. Bá a sọ pé lọ́n tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
100 acres ń lọ lọ́wọ́. Sọ̀rí gan.
Bẹ́ẹ̀ni.
Nínú àsìkò yìí, Àgbàlá Gabriel Estate wà. Nínú àsìkò yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ sọkúsà.
Bàbá ó sanwó iná àtẹná tí mo ké.
Ẹ bá ń ké iná àtẹná yẹn dáadáa.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar.
Ọjẹ́ fowó lẹ̀ kọ́ ọgbà tó fi sórí ìlú láyé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kọ́ ọ má sí kọ́ ọ má rìn kú. Báyọ̀ bọ́ àtẹ́bí dáadáa lẹ́ẹ̀kan náà. Pásítọ̀ ọ̀dọ́ yín náà mò ń bọ̀ sà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kí n tó dé ọ̀dọ̀ yín, wọ́n ní kí prof máa bọ̀ Isiaq Kọ́láwọlé. Wọ́n ní kí wọ́n máa bọ̀ mí báyìí torí tọ́lọ́ ní ìṣẹ́jú kẹsà.
Bẹ́ẹ̀ni.
Mágàjì ilé Ọ̀gbáàgà. Ẹjọ́ àwọn òjíṣẹ́ tí wọ́n débi ìjẹun kó lé mi lọ́wọ́ nìyẹn sà.
Bẹ́ẹ̀ni.
Máa wá padà sọ́dọ̀ Pásítọ̀ Dr. Àgbàlá Gabriel. Ààrẹ ni wọ́n bá wa present award yìí fún Prof Isiaq Kọ́láwọlé, Mágàjì Ọ̀gbáàgà. Ọ̀gbáàgà wọn kọ yìí. Ọ̀gbáàgà ni àwa tá a lágbolé dóko agbolé wa.
Sámá bẹ̀lẹ̀ yín náà.
Ádámà àmọ́ kí wọ́n máa wòyàn náà ní yọ̀ǹda ti àṣẹ Prof. Ààrẹ akẹ́kọ̀ọ́ pè fún wọn ni a ní tí a fẹ́ dojúkọ lára Prof.
Bẹ́ẹ̀ni.
Tí ọ̀gá tí wọ́n sì dúró níbi tó yẹ pé ẹ̀mí wọn ló dúró yìí nínú bá mú iv yẹn, ta ló gba iv lọ́wọ́ mi? Ta ni òṣìṣẹ́ tó máa iv ìdánibí yìí?
Kí ló dé? Àlọ́ bẹ́ńdì ọ̀rọ̀ wa.
Ẹ bá ń gbà lọ́wọ́ wọn bẹ́ẹ̀.
Àbíbò wa ni Ọ̀sán ran skul.
Òtítọ́ Inú Muslim Cooperative for your state àti tọ́lọ̀ ní ọ̀sẹ̀. Yes sir, a máa ń tàn máa nǹkan méjì lọ́dọ̀ yín, lọ́dọ̀ prof.
Ẹnu sẹ́la wa.
Bí ìjọ yìí ṣe tó, tọ́lọ̀ ńlá fi gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Alákọ̀ọ́kọ́ nínú tí a gbé kalẹ̀ nínú public lecture tí ń bẹ́ mi báyìí sà, aláàní di ₦100 million. Àwa mọ̀ pé inú ẹni tó lè ṣe odidi fún wa ní prof wa.
Bẹ́ẹ̀ni.
Kódà ní wọn nú ìsìlámù àṣàbàbà ní wọn.
Ẹ̀bùn kò lọ fà.
Àbáwa ẹ dákun ní àṣẹ wọn àti tí wọ́n fi rẹ̀ yín nínú nǹkan yìí, kí ni wọ́n ní kẹ́ ẹ fi jíṣẹ́ fọ́lọ́hún? Èyí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, àwa ń tàn máa lọ́dọ̀ wọn, à ń tàn máa Mákà méjì lọ́dọ̀ wọn. Tọ́lọ́ àbí òtítọ́ nu sẹ́bẹ̀ ni sà, à ń tàn máa Mákà méjì náà là ń retí lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni.
Lọ́dún yìí fún ìjọ yìí àtòdìdì ntí wọ́n fún wa fún tọ́lọ́hún tàlẹ́bùwà Muhammad.
Ariwo sọ.
Alhamdulillah. Wassalatu wassalam ala ashrafil anbiya wal mursalin. Imam al-awwalin wal akhirin. Alladhi la nabiyya ba'da. Alladhi mab'uth lin-nasi kafatan rahmatan lil alamin. Habibina wa shafi'ina wa qurrata ayunina. Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi ajma'in. ومن تبع بإحسان إلى آخر الزمان. أما بعد، قبل أن نتمد على المعادرة اليوم، أود أن أطلب العفو إلى لأدات ذات الحاضرين الراسخين في العلم المتوافقين في الخبرة، هم الذين لا يخفى شيئا في جلستهم إلا وهم لاحظون به، وهذا ليس بفقر ولا عرف، بل هم على مائرتهم. أسأل الله العلي سبحانه وتعالى أن يطول له عمره والعافية دائما على خدمة الإسلام والمسلمات أدام آياتكم. هذا وقف ولهم بلده. Ọba tó wọnú àánú ẹ̀ tó sọ wá di àsìkò yìí, tá a bá ní ká wò á rí i pé oṣù alálùbáríkà la wà.
Tọ́lọ́run bẹ́lẹ́dàá pa wá láṣẹ, ìyẹn jọ́mọdé ni ó jágbàlagbà, ọkùnrin obìnrin ni, tó bá ti wà nípò pé ó lágbára tó ti bàlágà, Ọlọ́run ní kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Bada ìsíyàsá wa basmala. Ọba tó wá sọ wá di tọdún yìí, Ọlọ́run nínú àwọn tí ó rí àforíjì àti ìyọ́nú Ọlọ́run nínú Ramadan tọdún yìí kọ́ ka gbogbo wa kún. Wá dàkú jẹ́ àsọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Now kí n padà síbi tí ẹ pè mí sí ẹ ní kí n sọ̀rọ̀ lé lórí. Ẹ̀kọ́ tó di pé màá lọ, àní ṣaláìkì àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn wa tán wá jókòó. Ṣe àwọn pé kò possible kí nǹkan máa lọ. Ẹbí ìgbà tí mi náà jump protocol, èyí náà ti kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Now bẹ́ẹ̀ látòrí ààrẹ wa Alhaji Ibrahim Adétòkun orí adé. So akí bàbá náà, Ọlọ́run yára mi yín lò pẹ́ o. Torí pé ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí dáadáa, ó máa sojú ẹ̀, Ọlọ́run máa lò ní sábàbí dáadáa. Dáadáa tọ́lọ́run lò ní sábàbí fún yìí, Ọlọ́run ní jẹ́ ó parẹ́ lójú ẹ̀mí yín. Ẹ bá tún lọ tán náà, dáadáa náà tún máa lọ, ẹ wà ní kánjú kú pẹ̀lú ògo Ọlọ́run. Lẹ́yìn náà kí gómìnà wa Abdulrahman, Alhaji Abdulrahman Siko, àbí? So Ọlọ́run bá ní ṣe dáadáa fún. Ọlọ́run rí lọ́mọdé kó tó gbé ẹrù àgbà lé lọ́wọ́. Ẹ̀yẹ wèrò bó ṣe lọ lọ́tún lọ́sì, ọ̀rọ̀ orí rẹ̀ náà ni gbogbo rẹ̀ wà pátá. Ọlọ́run wà ní jórí ọ̀tá ó débi pọ́rùn ó dùn ọ́. Ọlọ́run bá ní máa fún ọ ṣe. Ọba tí ń fún ọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò ní padà lẹ́yìn rẹ̀. Bákan náà Alhaji wa Najimdeen akíwọn, so former chairman wa, Ọlọ́run mọ́ṣáàbá ní ṣe àlékún dáadáa fún wọn. Àáfàá wa ni wọ́n, bákan náà wọ́n tún jẹ́ ọ̀gá wa, sheikh ni wọ́n. Ọlọ́run tó gbé yín dáadáa, sheikh tọ́lọ́run ni ó ṣe, Ọlọ́run mọ́ṣáàbá ní ṣe àlékún dáadáa. Àti gbogbo àwọn tí wọ́n jẹ́ jẹ̀mọ́ pàápàá, torí wọ́n ti ń sọ fún mi pé àsìkò ń lọ. Now Professor Isiaka Ọláyínká Kọ́láwọlé, àwọn ni wọ́n rán mi wá láti wá ṣojú wọn. Lè tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níbí náà ni wọ́n mọ̀ wọ́n. So alága Alhaji Najimdeen wọ́n mọ̀ wọ́n. So alájọṣepọ̀ dáadáa ni wọ́n. Àwọn tí wọ́n jẹ́ alákòóso gọ́vnọ̀ prógrámù yìí, àbúrò ló jẹ́ sí wọn. So àfa àtànṣe rọ́ìdù fún wa, àfa àgbà tí fawọ ẹ̀kún kírun, àwọn gangan fúnra wọn àbúrò dókítà náà ni wọ́n. Alhaji Rẹjú Aróńbẹ́ńbì ọ̀nàrẹ́bù, àbúrò dókítà ni wọ́n. Alhaji Tájù Ọ̀jẹ̀lábí, so àbúrò dókítà ni wọ́n. Gbogbo àwọn tó wà ní pátá, Abdulili Mustapha, so gbogbo wọn náà wọ́n ti mọ dókítà, dókítà náà mọ̀ wọ́n, pòfẹ́sọ̀ mọ gbogbo wọn dáadáa. So wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láti Canada òpẹ́, so wọ́n wá ní program kan ní Bauchi, so wọ́n wá pè mí pé kí n lọ represent àwọn. Wọ́n dẹ̀ sọ fún mi ọ̀rọ̀ yẹn similar sí tí ọ̀rọ̀ tí alàgbà sọ lẹ́ẹ̀kan, kọ́lọ́mbà ní sọ wọ́n lẹ́sàn-án rẹ̀. Wọ́n ní àwọn tán organize program àti Abdulrahman àti gbogbo wọn. So later tí wọ́n bá ṣe tán, wọ́n ní kán wáyè láti wá yọjú sáwọn. Wọ́n ní ṣùgbọ́n bí mo ṣe ń lọ yìí, kí n má ṣàláì mú nǹkan kan lọ́wọ́, mo mú ₦200,000 mo mú lọ́wọ́ fún yòókù. So wọ́n wá ní kán wá yọjú sáwọn, wọ́n ní tán bá fẹ́ kán wá sọ fáwọn. Ẹ̀jẹ̀ bí tí wọ́n sọ wọn. So ó ṣe rí nìyẹn.
Yẹ́bẹ́ yẹ jẹ́ sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Ó tóbi síwájú ká tó gbé tóbi.
Prof Isiha Kọ́láwọlé Magaji Ọ̀gbága ní ilé ilé gbónígbóni. Wọ́n ní tí a bá yọjú sáwọn pé ń tá a béèrè pẹ̀lú ògùn Ọlọ́run, ó ti di ṣíṣe náà nìyẹn. Wọ́n wá fún wa ní owó ₦200,000.
Àbíbọ̀ wá ní.
Yẹ́bẹ́ yẹ jẹ́ sọ pé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Kí bàbá àgbà president kí wọ́n máa bọ̀ sá. A fi àṣẹ àwọn tó ní yín gbé yín dìde.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn ni wọ́n bá wa gbé àwọn ọdẹ fún ọ̀gá wa.
Bẹ́ẹ̀ni.
À ń bọ̀ ní ọ̀dọ̀ àgbàlá.
Ẹni lálà ṣe ní kágbàlá sọ mí déèyàn, kémi náà yàn látara wọn.
Sọ fẹ́ kọ́lé ni?
À ó wù mí kí n kọ́lé o.
Sún sálẹ̀ mẹ́wọ̀n.
Tó bá tara wọn gbàdúrà mi.
Sọ fẹ́ lọ Mọ́kà?
À ó wù mí o. Kémi náà tiẹ̀ ṣe ti wí.
Láti mọ rírì ipa takuntakun tí wọ́n ń ṣe fún aráyé, àmì ẹ̀yẹ tí a fi dá yín lọ́lá yìí, lágbára ògo Ọlọ́run, àmì náà ẹ rí lò pẹ́ o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín o. Gbogbo tí ẹ ti ń ṣèrànlọ́wọ́ fáwọn ọmọ aráyé, ọba mi tó ní ẹ̀san lọ́dọ̀ á ṣe ní ẹ̀san rẹ̀. Èyí kò ní ṣe àṣemọ́ fún yín o. Èyí tẹ́ ẹ ti ṣe tẹ́lẹ̀ tí ayé fi ń ròyìn yín,
Èyí tí a tún wá fún yín lágbára ògo Ọlọ́run, iyì yóò dálẹ́ ní láláwọlá kúwátá. Ọlọ́run fi àlùbáríkà sí, Ọlọ́run fi àlùbáríkà sí, Ọlọ́run fi àlùbáríkà sí. Wàá náà àti ọ̀nà bísí náírà ní ìrẹsì àti ọ̀nà kàkó sára ọ̀sán níbi kàṣà ní ẹ̀kọ́ àwọn ọ̀tá.
Ọkùnrin Ọlọ́run, ìrẹ́ tí mo wà.
Jama bá mi sọ pé Ọlọ́run tóbi. Mi ò gbọ́ dáadáa.
Allahu Akbar.
A lọ síwájú àgbàlá.
Bẹ́ẹ̀ ni.
Bá mi sọ pé Olúwa tóbi lẹ́ẹ̀kan náà. Ẹ jọ̀ọ́, ẹ kúrò lójú agbo yìí ní ìṣẹ́jú kan.
Ẹ ní lálàṣe.
Màá gbé Pásítọ̀ Dr. Gabriel Amusan JP, ọkọ̀ arúgbó Àgbàlá Gabriel. Màá gbé wọn dìde ní ẹ̀kan sí i. Mo fi títóbi yín gbé yín dìde sà.
Bẹ́ẹ̀ ni.
Mo fi àṣẹ àwọn àgbàlagbà gbé yín dìde ní ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ̀ ní ọ̀sẹ̀, ẹ bá fi wájú yẹn sílẹ̀.
Ẹ jọ̀ọ́.
Awọ́ọ̀dù tí ó wà lọ́wọ́ mi yìí, bàbá ni wọ́n ní. Wọ́n wá ní ẹ̀yìn ni a fẹ́ kí ẹ bá wa gbé fún wọn. Àmọ́ kí ẹ tó bá mi gbé fún wọn sà. Gbogbo abiyamọ tó wà níbi ìjókòó ń bíbá yìí, ó sì bá mi nàró lórí ẹsẹ̀ rẹ ní ìṣẹ́jú kan.
Bẹ́ẹ̀ ni.
Nàró lẹ́ẹ̀kan náà kọ́lọ́ ní ìṣẹ́jú kan. Bá mi pariwo Ọlọ́run pọ́lọ́ tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Mi ò gbọ́ dáadáa.
Allahu Akbar.
Àgbàlá.
Ee.
Níbi ẹ ti tó lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni.
Àti bólúwa ti sọ yín dà lẹ́nìí.
Àbíbò wa ni.
Tí gbogbo ayé ń wò yín lẹ́nìí. Mo sì fi làbórí adé sà.
Bẹ́ẹ̀ ni, mi náà sì ọ̀gá sí ọmọ sẹ́sì.
Mo tún ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí.
Ẹ̀wú láàlè bọ́.
Bí ìta gbẹ́dúró yìí ṣe tóbi tó, à ń tàn máa nǹkan ẹyọ kan lọ́wọ́ yín.
Kínú ọ̀gá.
Bàbá bíbù.
Ayakumullah.
Nǹkan ẹyọ kan tí mo ń tàn máa ń tàn máa lọ́wọ́ yín gbogbo wa níbí. Òun náà ní pé ẹ bá tó fún yín wàá gbà lọ́wọ́ mi.
Àbá.
Ìfẹ́ débi làwọn yìí wọ̀. Ẹ̀jẹ̀ ìṣírí mi lẹ́wọ̀.
Ẹ̀ sáré bẹ́ẹ̀ wí.
Mo fi àṣẹ gbogbo àwọn tó dúró yìí, mo fi tọrọ lọ́wọ́ yín.
Kínú.
Mo fàlùbọ́kẹ́ àwọn tó bí yín fi tọrọ lọ́wọ́ yín.
Ee.
Lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ wọ́n sọ pé màmá tó bí yín jẹ́ Bàṣírà.
Allah.
Àṣẹ lọ́lọ́ fi ń bàṣírí yín.
Wàláì.
Ọ̀ bá ń pariwo lọ́nà.
Allahu Akbar. Ìtumọ̀ ẹ̀ náà.
Àṣẹ lọ́lọ́ fi ń bàṣírí yín.
Ah ah.
Ọlọ́run ní àgbàlá, àṣírí rẹ̀ ò ní tú. Àgbàlá, mo kúnlẹ̀. Èkó èdè o. Mo kúnlẹ̀ wájú yín.
Èmi kan kúnlẹ̀.
Àwọn àjọ yìí ẹ̀yìn ní dìde.
Bàbá Ṣẹ́gun.
Bọ̀dá, wọ́n ń tà máa ń tí mo fẹ́ sọ ìkúnlẹ̀ títí sọ ni.
Bẹ́ẹ̀ni.
Aláì tó jókòó ọ̀pọ̀lọpọ̀ ń búra.
Sẹ́sẹ̀ ò máa ròyìn.
Aláì. Àgbàlá, ẹ̀yin ẹ máa wò mí báyìí. Wọ́n ń tà máa pé lọ́dọ̀ yín. Wọ́n mọ̀ pé ń tẹ́ ẹ lé sí mi. Wọ́n ní kẹ́ ẹ dákun torí Ànábì.
Sallallahu alaihi wasallam.
Ẹ dákun torí Jesus Christ. Ẹ bùn wá mọ́ kàkà. Gbogbo abiyamọ tó bá rí bẹ́ẹ̀ jáde wọ́n lókè.
Allahu akbar.
Ó pariwo dáadáa.
Allahu akbar. Ìdọ̀bálẹ̀ rẹ̀ o. Ìdọ̀bálẹ̀ rẹ̀ o.
Olúwa mi, àgbàlá. Ẹ bá ẹ̀yin lẹ́nu ìdílé. Sọ ti rí bẹ́ẹ̀.
Ee.
Àgbàlá. Ẹni ẹ máa gbọ́ àgbàlá ẹlẹ́ẹ̀kejì.
Náà.
Èmi tí mo gbọ́ wájú yín mo sọ lẹ́ẹ̀kan. Kírísítẹ́nì bàbá mi.
Wàláì.
Àgbàlá, wò mí, wò mí, wò mí. Kí yóò ń bàbá tó bí mi.
Wàláì.
Ìyá mi kì í yóò ní.
Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ di mùsùlùmí. Ẹ̀gbọ́n mi ń bẹ tí ń bẹ lẹ́kọ̀ọ́, pásítọ̀ mi. Àyè sọ̀tà ara wa. Ẹ tó lè sọ lójú mi báyìí tá a lè jọ fèsì àwọn òsì. Ẹkùn àti kókò ọ̀pàdé ara wọn nù àgbàlá. Èmi náà ń tà máa plot wọ́n tà máa lẹ̀kan lọ́dọ̀ rẹ o. Mo fẹ́ wá máa gbé ń bẹ̀. Ẹ bẹ ẹ máa gbọ́ àgbàlá. Máa wo bí àgbàlá báyìí bá dé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àgbàlá, kí n máa wá gbé ń bẹ̀. Kí n máa.
Wá pariwo àgbàlá lọkọ̀ fún mi o, mùsùlùmí lè fi ìṣọ̀kan ti dé o.
Bẹ́ẹ̀ ni.
Ìṣọ̀kan ṣe kí ni?
Ó ti dé.
Ìṣọ̀kan ló dé yìí o, àbí ìṣọ̀kan ò dé?
Ó dé.
Àgbàlá.
Ọkùnrin Ọlọ́run.
Agbára kò ṣe ń bẹ̀. Gbogbo tá à ń ṣe yìí náà, àgbàlá, bí a ní Hajj and umra nínú òtítọ́ inú tá à ń kó yẹn lọ Hajj lọ́dọọdún bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ sà, àwọn orí ìdúró ni gbogbo àwọn yẹn wà. Tọ́lá ní ọ̀sẹ̀ ẹ̀bùn wa Mẹ́kà, tọ́lá ní ọ̀sẹ̀, tọ́lá ní ọ̀sẹ̀ ẹ̀sùn mọ́ mi. Àní máa gbé tẹ̀lé mi máa gbé pẹ̀lú àgbàlá kí mi náà bá tẹ̀síwá kí máa lọ.
Bẹ́ẹ̀ nínú tàwọn bàbá mà tiẹ̀ dún.
Ẹ bá Yorùbá nẹ́bí.
Sallallahu alaihi wasallam.
Bá mi àgbàlá ń bi mí ní nǹkan kan ni o, mo wá rí pẹ́yìn lè rí dáhùn. Ẹ bá ń súnmọ́ wọn. Alábà sọpọ́lọ́ tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ọ̀fẹ́ gbèsè ayọ̀ wa dákẹ́. Ìwọ náà gbèsè ìdùnnú kan tó kù omi bá pariwo ọlọ́ọ̀kí ń gbọ́.
Allahu akbar.
Má fi máìkì wí ìyá gbóhùn àwọn èèyàn. Ah, la ilaha illallah. Ibi àwẹ̀ ti fún ọ lábàdà ọ̀dà. Wọ́n ní. Sẹ́yìn tí mo yẹ sí ma so tí mo yẹ sí àgbàlá agbára kó o sí Ọlọ́run ló fún o. Àgbàlá agbára kó o sí ẹnì kankan kó pé fún Ọlọ́run ni o. O ò ní tán o, o ò ní sunkún. Ọlọ́run wọlé ní tí ó lọ lóko rẹ tí ó dé tí ó máa sọ pé àgbàlá lọ́ra mi Mẹ́kà. Àgbàlá ẹnìkan lọ Mẹ́kà lóko a máa ṣe tẹ̀yẹ̀ yẹn. Bá a sọ kọ́lọ́ tóbi lẹ́ẹ̀kan náà. Àgbàlá bá a yọ kọ́lọ́ tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ságbàlá sì àdáyẹ yẹ. Akadada akadá àgbàlá má gbàgbé mi, má gbàgbé mi òwe.
Má gbàgbé mi.
Adébọ́lá Àgbàlá Gabriel.
Má gbàgbé mi.
Má gbàgbé mi, má gbàgbé mi òwe.
Má gbàgbé mi.
Bàndébìlà mi, bàndébìlà mi fìfìlà bọ̀ mí lórí. Bá fìfìlà bọ̀ mí lórí. Ẹgbẹ́ lórí. Ìbá gbàlá yà fọ́tò pọ̀. Wá yà mí fọ́tò. Ọ̀yà. Àgbàlá ní ìfìlà ti kọ́ ní ilé ìkọ́ ní. Àgbàlá. Àgbàlá. Èntì ìkọ́lé. Àwọn olùwà. Báyọ̀ wà nẹ́bì. Bí ọba wa wà gbàlá kó fún mùsùlùmí nílẹ̀.
Ẹ̀hín. Débi pé yóò
Bí ọba wà gbàlá kó fún àfáà nílẹ̀.
Débi pé yóò kọ́lé.
Débi pé gbàlá wà wò pé yọba kọ́ Ilé.
ilé. Kó tún máa lọ lórí Instagram.
Ẹ bàbá àbá àbísì ni àfá ọ̀rẹ́ àgbàlá. Àbá àbísì nìkan ni ọjẹ́ ọ̀rẹ́ àgbà.
Wọn ò tí ì fẹ́ múlí láfi máa.
Báyọ̀ bá nẹ́bì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Báyọ̀ bá nẹ́bì dáadáa.
Sallallahu alaihi wasallam.
Àgbàlá ó sì ní ìdílé lẹ̀. A lọ sí iwájú olùsọ.
Tẹ̀kíbí jọmọ́.
Allahu akbar.
Olóríire o. Ẹ dákun gbogbo ẹ̀yin tí ẹ̀ ní fìbànújẹ́ parí àwẹ̀ Ramadan bá pàtó fọlọ́run ọba jọ. Tó mọ̀ pé ò ní fìbànújẹ́ parí àwẹ̀ yìí. Mo láyọ̀ láti pe bàbá wòlíì. Venerable Superior Prophet Adérẹ̀mí, Senior Supreme ní bàbá Adérẹ̀mí Dábìrì. Bàbá dáadáa, ẹlòmíràn tún pè wọ́n pé Dábìrì. Bàbá yìí ẹ̀dúró dáadé ẹ̀ máa bọ̀ àwọn èèyàn ọmọ bàbá. Bàbá tó fi 10 million pé Pasuma pé ká wá yan Ọlọ́run ní chọ́ọ̀chì. Bàbá rẹ̀ o. Bàbá tó fi 5 million pé Pọ́tébù Ṣàṣù tí Pọ́tébù dẹ̀ yí padà. Bàbá yẹn rèé o. Supreme Prophet. Bàbá dáadáa, bàbá ó yà àwọn èèyàn lẹ́nu. Ọlọ́run bílẹ̀ wọ ọ̀sọ̀fà ìbàrẹ̀ o. Ọlọ́run Gabriel Adébọ́lá Amúsàn ìbàrẹ̀ o. Ọlọ́run bàbá mi Richard Adébáyọ̀ Kọ́láwọlé arógúngbógunmi ìbàrẹ̀ o. Lọ́run ìjọ aláṣọ funfun.